Ẹ̀yin èèyàn, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba ni ò, nítorí pé kí ni, ọwọ́ ti ba olórí àwọn ajínigbé. Ṣe ti rí òun náà ni wọ́n mú lọ yìí. Ṣe rí ọmọkùnrin tẹ̀ ń wò yìí? Ẹ ó lẹ́gbọ́n òun ló ní màálùú, ṣùgbọ́n òun àti kejì ẹ̀ ó dàpọ́n darapọ̀ mọ́ ẹ̀gbọ́n òun. Iṣẹ́ màálùú ni wọ́n fi ń sọ pé bóyá àwọn ń ṣe tó fi bojú tó fi di pé wọ́n jíyàn gbé. Tẹ́ rí bó ṣe wà láti ìpínlẹ̀ Niger, ibẹ̀ ló ti wá o. Ibẹ̀ Niger ọ̀hún, ibẹ̀ ni olóyè Sunday Igboho wà látọjọ́ bíi mélòó yìí, ní ibi tí wọ́n ní pé wọ́n ti kó àwọn ọmọ tí wọ́n jí gbé ní Ògbómọ̀ṣọ́, ibẹ̀ náà ti kó wọn lọ. Ṣé ẹ ti rí i pé láti Niger lọ́hùn yẹn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ajínigbé yìí ni wọ́n ti ń wọ ilẹ̀ wa? Ẹ wò ó, máa fi fídíò yìí lẹ̀ kẹ́yìn náà gbọ́, kẹ́gbọ́n nǹkan tí arákùnrin yìí sọ. Tá a bá wá wò ó tán, màá ṣẹ̀ wá ṣàlàyé àwọn nǹkan kan tó yẹ ká kíyèsí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ rí i pé eléyìí gbẹnu tán. Ẹ jọ̀ọ́, ká tó máa wò ó lọ, ẹ bá mi click lé subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ fi ń tẹ subscribe fún wa, ẹ ò ní fi gbé ọmọ sí, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Abubakar wetin?
Abubakar Usman.
Usman. Abubakar. Abubakar.
Come dey stress me for my local government.
How much una collect from the woman wey una kidnap? How much?
Huh?
How much una collect from the woman?
Na 1 million and a half.
You and how many of una?
Na we three people.
Three people. Where the gun una go? Where the gun dey?
Na dey for my brother.
Your brother. So the Alhaji, where Alhaji stay? Where they get that car una dey reach?
Ẹ máa gbọ́ o.
Na Abuja dey go, I no know the house.
Okay. Now, this one na Abubakar. Na him be this one.
Na him be Abubakar.
This one na him say he kill soldier.
Eh.
You get mark for where?
He get mark for hand here. And he get one wey he say he get for somewhere here, but for here, he say na him kill soldier man.
Okay. How many of them?
There are three. There are three of them. One have the main one.
Adonta Road. So how many of una follow kidnap the woman?
Na three.
Which day una kidnap the woman?
Today 6 days.
6 days now. Okay. So which kind gun una hold?
Na pump.
Pump. How many gun?
Na one.
Where you from come?
Me?
Your state where?
Me, I dey for Niger.
Okay.
Where you from come? No be dey for Niger. Where you from come? Your state, your where they for born you?
Niger.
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 So who can come? Who can come Ogwashi-Uku?
Nobody, na me come for myself.
The other two people, how you take meet them?
Na here I stand.
Na come go do the work.
I come enter.
So how much na collect from this woman?
1,500,000.
So the other two members, where dem dey now?
Two people.
Wey follow you go kidnap.
Na for inside bush, the time when I hear we dey talk for bush. Na that time I run.
Where those cow wey una carry? Where the cow dey?
And before na cow Alhaji Kinko.
Yeah.
Na that cow.
How much I give Alhaji?
Huh?
How much I give Alhaji?
Alhaji, I no take for Alhaji now 2 months.
How much I give Alhaji for the cow wey for bush, wey we see for bush now? Those cow. How much I give the Alhaji for the cow?
Na
Ẹ máa bá mi dé point point o.
This one for today now. That cow for bush this night, last night.
Okay.
Who get the cow?
Okay. The cow na that my brother wey run.
Na him get am for inside that bush.
Who get am for am?
So where the cow dey now? Where those cow dey?
My own.
Those cow wey your brother get wey run.
The time wey hear for bush. Na that time you carry am run.
Carry am run. Okay. All right.
They carry cow. Abi where the cow dey? Where the cow dey? No be gun. Cow.
Okay, cow.
Where the cow dey?
My own.
Your brother own. Nama.
Okay, my brother, all of them na Alhaji, the cow Alhaji dey follow.
Like, wetin be the Alhaji wetin?
That Alhaji Kinko.
Kinko. For where they stay?
The house dem dey for Abuja.
Okay, no problem. How much una share? How much you share for the money wey una share? How much you share?
That money?
Comot for there.
My own. My own na 400,000.
400,000. How much your brother share?
All of them na 400,000, which na 500,000.
No, na share am. How long you don stay for this town? For this our place? How long you don stay here? For how long? How many times you don, like, how many months? Years?
Okay, I dey 2 months.
2 months for here. What of your brothers wey run? How many of them? How long they don stay here?
All of them na here as too.
Ṣé gbọ́ o?
Na here as.
Where dem dey live inside Ogwashi? Dem dey live inside Ogwashi?
Na that the Ogwashi come.
Where una dey stay for? Where una dey stay? Where una dey stay? Where?
For Ogwashi.
Where una dey stay?
For Ogwashi, me, I know for 2 days, 1 day.
Where you dey stay? Where una dey stay for this Ogwashi? Where una dey stay?
Okay, the car wey dey now.
Town.
Where una dey, where you dey sleep? Lie down for here.
For bush. Now.
Before come, where you dey stay for Ogwashi?
Before I dey for cow.
Abubakar. Abubakar. Dey answer me o. Abubakar. Abubakar. Where you from?
For Niger.
You come here again? You come here again? Oh.
Ẹ̀yin màmá, bàbá, ṣe rí àwọn point dìmú nínú ìbéèrè tí wọ́n ń bi Boko Haram terrorist kidnapper yìí? Olórúkọ mẹ́ta, àwọn ni Boko Haram, àwọn ni terrorist, àwọn ni kidnapper. Ṣe rí point tí mo ní kẹ́ máa dè, ṣe rí dìmú bẹ́ẹ̀? Ó mà ṣe o.
You still wear shoe, no get respect. You still wear shoe.
Àwọn tí wọ́n ní tí kulé ò bá pa ni, tòde ò lè rí nípa. Ṣe rí pé wọn ò parọ́? Mi ò mọ̀ bóyá fídíò ìbóyá understand dáadáa. Tẹ́ bá understand dáadáa, ẹ bá mi kọ sí comment section. Ẹ máa wọ pé kí ló fa jubilation Lady K? Ṣé ilẹ̀ Yorùbá náà ti mú wọn ni? Ṣèbí tó bá ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá lẹ́nìí, tó ti dalẹ̀ Yorùbá rú, wọ́n á lọ lẹ̀ Yíbò. Gbogbo yẹn sì máa wá wọn kiri nílẹ̀ Yorùbá. Wọ́n á gbalẹ̀ Yíbò náà lọ, wọ́n á lọ máa dabẹ̀ rú lọ. Tó bá ti dabẹ̀ náà rú tán, wọ́n á tún gbéra. Tẹ́ bá ń gbọ́ gbéra jí má sọ ọ̀rọ̀ burúkú tí mo fi rẹ́rìn. Tó bá tún ti wá dabẹ̀ rú tán, wọ́n á tún gbéra kúrò bẹ́ẹ̀, wọ́n á tún padà sílẹ̀ Yorùbá. Ohun tó bá ti ń mú Olódùmarè tó ń bá wa ṣe, tí wọ́n mú wọn nílẹ̀ Yorùbá, tí wọ́n mú wọn nílẹ̀ Yíbò, ó tó pẹ́. Ẹ wo ibi tí Fúlàní làwọn ti wá. Kí ló wá mú mi sọ wípé tí ikú ilé ò bá pa ní, tòde ò lè rí nípa? Ẹ gbọ́ nǹkan tí Boko Haram sọ. Ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yẹn ní gbọ́mọgbìn. Ẹ jẹ́ káwọn èèyàn wá máa ṣe kíni, kí wọ́n máa mọ bó ṣe ń lọ, kó ní kálukú lè máa mọ irú ọkọ̀ tóun fẹ́ wọ̀, kó ní kálukú lè máa mọ bóun ṣe fẹ́ rin ìrìn àjò ayé òun nínú Nàìjíríà yẹn. Ìyẹn tó mú ìsìn, ó ṣẹ̀ṣẹ̀ dé ni o sí ilẹ̀ Yíbò tó ti mú yẹn. Ó ṣẹ̀ṣẹ̀ dé 2 months. Àwọn mẹ́ta ló ṣiṣẹ́, wọ́n dẹ̀ ní ìbọn. Kábíyèsí, kábíyèsí, wọ́n ní ìbọn lọ́wọ́. Ẹ wá wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ìkọ́nu wọn ṣẹ̀ṣẹ̀ dé sí ibẹ̀ yẹn nìyẹn lọ́mú yẹn. Àwọn méjì tó kù, wọ́n ti ń gbé nínú ìlú yẹn tipẹ́tipẹ́. Ló túmọ̀ sí wípé shoemaker tó ń ṣọ́, tó bá yín ṣe ọ̀rọ̀ bàtà só bàtà yín tó wà ládùúgbò yín, Boko Haram ni o, kidnapper ni. Ọlọ́dẹ àdúgbò tẹ́ gbà tó ń bá yín ṣàdúgbò yín, kidnapper ni o. Mẹgáàdì tẹ́ gbà sínú compound yín, nítorí àwọn ọmọ Yorùbá ya ọ̀lẹ, wọn ò láyà kẹ́bọjẹ. Ẹ lọ gba Haúsá tí ò gbọ́ pa, tí ò gbọ́ pó, ṣùgbọ́n máa gbọ́ wípé bó ṣe máa mú pásì yín sílẹ̀ tó máa fi kidnap yín, kidnapper ni. Gbogbo àwọn Fúlàní tẹ́ fi ojú wípé innocent làwọn eléyìí, mò ń fi àsìkò yìí sọ fún yín wípé wọ́n ń ṣe innocent o. Mo ń fi àsìkò yìí jẹ́ kẹ́ mọ̀ wípé wọn ò kí ń ṣe innocent. Apanigidi ni wọ́n, ọ̀daràn pọ́nbélé ni wọ́n, kò sí ọmọre nínú wọn. Àwọn ọmọ Fúlàní tẹ̀rọ pókè, àwọn ló máa ń pọnmi fún yín ládùúgbò, àwọn ló máa ń bá yín roko ládùúgbò. Mo ń fi àsìkò yìí sọ fún yín wípé kidnapper ni wọ́n. Pẹ̀lú àlàyé tí guy ṣe fún wa yìí, àwọn Fúlàní méjì tó ti wà nínú ìlú, tí wọ́n ti ń gbẹ́nu ìlú, tí gbogbo ìlú ti mọ̀ wọ́n, gbogbo èèyàn ti mọ̀ wọ́n, wọ́n ti jọ ń ṣe àjọṣepọ̀ nínú ìlú. Àwọn jápa, wọ́n yẹ escape. Èyí tó jẹ́ àlejò tó ṣẹ̀ṣẹ̀ dé sí ìlú yẹn, tí ò tí lò ju 2 months lọ, òun lọ rí mú. Wọ́n dẹ̀ ní ìbọn. Ẹ wá jẹ́ ká gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin màmá, bàbá, ẹ jẹ́ ká padà sórí màálù, màálù tí wọ́n fi ń ṣiṣẹ́, tí ẹ máa fi wò bóyá màálù làwọn eléyìí sìn, tí àwọn ọba wa, ah, má ṣe o. Anyways, ọ̀hún máa wó ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Tí àwọn ọba wa fi ń pè wọ́n ní Fúlàní tó ń da ẹran, tó fi sọ wípé màálù ló ń dà, that same màálù ni wọ́n fi operate, fi kidnap woman yẹn. Àwọn kan tó ti wà nínú ìlú, hey, morogo Naija my country, tí wọ́n ti wà nínú ìlú yẹn, tí wọ́n ń sin màálù, tó fi màálù bójú, àwọn ni wọ́n jọ ń ṣiṣẹ́ pẹ̀lú tó ṣẹ̀ṣẹ̀ dé láti lè máa kidnap. Gbogbo inú igbó tẹ́rí tó ń kó màálù lọ yẹn, wọ́n ló ń wo ibi tí ilẹ̀ ti tẹ́ tí wọ́n lè kidnap èèyàn pamọ́ sí. Tèmi àti yóò ní mọ̀ pé èèyàn wà ń bẹ̀, tí ìjọba ò ní mọ̀ pé èèyàn wà ń bẹ̀. Àwọn inú igbó tó dí dáadáa, Tó jẹ́ wípé ó máa ba sójà gan lẹ́rù láti wọ́n pé à èèyàn gbọ́dọ̀ wọnú gbòye o, kó lọ pàdé kìnìún, kìnìún máa yàyàn jákàyàká ni. Fúlàní ń gbé bẹ́ẹ̀. Igbó tó ń ba èmi àti yín lẹ́rù láti tẹ́rí sí ká wọbẹ̀ lọ ẹ́, Fúlàní ń gbé bẹ́ẹ̀. Wọ́n kidnap àwọn èèyàn síbẹ̀, wọ́n ń ṣiṣẹ́ bí nínú bẹ̀. Tí Fúlàní bá ti ṣe operation tán ní Ọ̀yọ́ State, á gba Anambra lọ. Ẹ̀yin tọ̀yọ́, ọ̀tá yẹn ṣì máa dààmú kiri, ẹ máa wá Boko Haram kiri inú igbó láì mọ̀ pọ́nà ẹ ti jìn, ó ti ju báńgà lẹ̀ fún yóò ti bá tiẹ̀ lọ. Ibi tó tún wá lọ yá tún wá lọ dábẹ̀rú, á tún gbéra, àwọn èèyàn ṣì máa wá kiri. Gbogbo àsìkò táwọn wá kiri lọ́run, yóò ti wá pòmí tó ti ṣe operation. Yorùbá, Yorùbá, where are we going? Ṣé bá ṣe máa máa wòran ni? Ṣe rí wípé àsìkò táwa ibà yìí sìn kò ń ṣàsìkò ẹ̀fẹ́ o. Tí Lady K bá ń kéyìn síta, òun ló mọ ohun tó ń pa lẹ́rìn o. Tẹ́ bá lọ torí pé Lady K ń ṣe show me your 36 o, ẹ́ káyìn náà wàá rò pọ́nrọ́ eré lọ́rọ̀ tó wà lẹ́yìn ọ. Mi lọ́mọ Nàìjà o, mi lọ́mọ Nàìjà o. Àwọn tí mo sì ní Nàìjà náà, Ọlọ́run bá mi ṣalábò lórí wọn o. Ẹ má wò pé Lady K ń fẹ́ yín, kẹ́yìn náà wàá máa rẹ́rìn pé ẹgbẹ́ bó ṣe ń sọ̀rọ̀, wọ́n ti ọ̀rẹ́ yín kọ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ẹ̀rín yẹn ó ní ìtumọ̀ tó pọ̀. Ọmọ Yorùbá, ẹ̀rín yẹn ní ìtumọ̀ tó pọ̀. Òun lọ̀rọ̀ ẹ̀rín Lady K o. Àfi ká so ṣòkòtò wa gírí ní ìkórí tata dé ọmọ Yorùbá tata. Mo mọ̀ wípé alálẹ̀ ọba tó mọ wá, tó mọ wá, tó ní wá, tó ní ìpín wa, á túbọ̀ bá wa máa ti Sunday Igboho lẹ́yìn. Bí Àrèzè lọ́pẹ́ tó mú àwọn people yìí, bó ṣe máa ń lọ bá wọn mú Boko Haram nìyẹn o, bó ṣe máa lọ mú terrorist nìyẹn o ní ilẹ̀ Yíbò o, tí àwọn ọmọ Yíbò dẹ̀ dìde ogun tí o ó dìde tán. Tó bá ti lọ bẹ́yìn, wọn àtàwọn ọlọ́pàá gbogbo wọn lọ́jọ́ máa ń lọ. Ó dìde tó dẹ̀ ń jà fitafita fún ilẹ̀ Yíbò. Wọn ò ní kó fò kó níṣó o. Gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ afọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bàtẹ́ni jẹ́, ọ̀tẹ̀ àtẹ̀yìn mọ́lẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń dìtẹ̀ Sunday Igboho, tẹ́ ń dìtẹ̀ aláàánú wa, ọ̀tẹ̀ àtẹ̀yìn mọ́lẹ̀ o. Ogun Boko Haram á kó yín o. Elédùmarè ti pín dáadáa o. Ó fi gúnmi fún wọn nílẹ̀ Yíbò, nílẹ̀ Haúsá, òun ya pòkì sí wọn lọ́rùn. Ó fi àrísìn ààrẹ àrísìn, ó fi yẹ bò wọ́n láṣìírí nílẹ̀ Yíbò. Ó bá wọn mú kidnapper. This same àrísìn gbram tíṣẹ̀lẹ̀ Ọ̀yọ́ State ṣẹlẹ̀, àwọn ọmọ Yorùbá dìde post ẹ̀ báyìí ni wípé kí ìjọba Ọ̀yọ́ kó ránṣẹ́ sí guy. Guy ń ṣiṣẹ́ gan o. Ọ̀ guy tí mo gbé fídíò ẹ̀ wáyìí, ó ń ṣe gúdúgúdú méje yàyà mẹ́fà fún wọn nílẹ̀ Yíbò. Àwọn ọmọ Yorùbá dìde post ẹ̀ báyìí tí wọ́n hashtag government wípé kí wọ́n ránṣẹ́ sí kó bá wa lọ gbà àwọn ọmọ Ọ̀yọ́ jáde. Ìjọba ò ṣe bí fáwọn rí o. Àtúndí kọ́ fún Sunday Igboho láṣẹ. Ọlọ́run kí àwa náà lẹ̀ Yorùbá. Alágbára bìkan ọlẹ́bọ̀mí ni alágbára tiwa náà wà nílẹ̀ Yorùbá tọ́lọ́run ń lò fún wa, tó dẹ̀ ń ṣe iṣẹ́ tẹ́lẹ́dùmarè tì lẹ́yìn, tó ń ṣiṣẹ́ ribiribi, tó ń gba àwọn èèyàn sílẹ̀ lọ́wọ́ Boko Haram, tó jẹ́ wípé orúkọ ẹ̀ lásán ìjayà ni fún Boko Haram. Ọlọ́mà fún wa nílẹ̀ títí wa náà, ṣùgbọ́n ìjà àmọ̀ wúlò ẹ̀. Kàkà bẹ́ẹ̀, ọ̀tẹ̀ màá lọ́ tún dì mọ́ Sunday Igboho. Ogun mà ni wọ́n tún gbé dìde. Mo rí fídíò màmá àgbàlagbà kan, ṣùgbọ́n èmi ò ní sọ anything with reason, with reason. Ṣẹ́yìn ẹ̀yin tẹ́ máa ń pèpè ìbànújẹ́ kiri underground yẹn, ẹ ṣáàjọ tẹ́ bá ti ń kó àwọn èèyàn mọ́ èèyàn, ẹ máa yọ mí kúrò ńbẹ̀ o. Èyí tí ò bá ti fẹ́ rí ìbínú Ọlọ́run, tẹ́ bá ti ń kó gbogbo media pọ̀, tẹ́ ti sọ wọ́n lóko, ẹ jọ̀ọ́, ẹ yọ mí kúrò ńbẹ̀ o, ẹ yọ mí kúrò ńbẹ̀ o. Mo fi Elédùmarè bẹ̀ yín o. Tí n bá gbé picture Sunday Igboho, mo gbé, mo fi ń dúpẹ́ fọlọ́run ni. Ohun tí àfi ní rí Sunday Igboho mọ́, Ọlọ́run ní jẹ́ kó dé bá wa. Mi ò dẹ̀ sí nínú àwọn tó lọ́ bímọ Sunday Igboho. Bí mo ṣe wà yìí, mo lè ṣe 2-3 months kí n má bá òòṣà sọ̀rọ̀, àfijọ́ tó wọn kọ́kọ́ bá kọ̀ wù pé ó tó jọ́ 3 tí mo gbúrò ọmọdé, tó bá message mi, ẹ ṣé bàbá mi, ó tán. Èmi ò sí nínú àwọn tó máa bọ́ta. Mo ṣẹ̀ṣẹ̀ bá gbọ́rọ̀ sọ̀rọ̀ tán sí ni. Kódà èmi àti ẹjọ́ ṣe ẹjọ́ jẹun lórí fóònù ni. Mi ò sí lára wọn. Ẹ̀yin ìyá kan tẹ máa ń pè kiri, mo receive ẹ̀yin ọwọ́ voice note ẹ̀yin ìyá kan, ṣùgbọ́n mi ì ní gbé síta látara bó ṣe dé ọwọ́ mi, mi ì ní play ẹ̀ síta. And I give thanks to God pé ẹ̀ dárúkọ mi níbẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń kó gbogbo àwa media Yorùbá papọ̀, mo fi orí àwọn ọmọ yín bẹ̀yìn, ẹ máa yọ Lady K kúrò o. Mi ò ní mo pé o, ẹlẹ́ṣẹ̀ ni mi o.
Mi ò ní innocent ni mi ò ní mo mọ̀ wá wò, ṣùgbọ́n ẹ máa yọ mí kúrò, nítorí pé kí ni ó máa ń dùn mí tó bá ti ní ẹ àwọn media Yorùbá Nation tó bá ti kó mi pọ̀ mọ́ àwọn tó ń ṣe rádaràda bí ọbẹ̀ ọlọ́kà tí mi ò pẹ̀lú wọn, ó máa ń dùn èmi o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, ẹ̀yin màmá ìlú òyìnbó tẹ máa ń ṣe kíní ẹ, tẹ máa ń ju voice note ránṣẹ́ sí àwọn tó wà nílé, ẹ jọ̀ọ́, ẹ máa yọ Lady K kúrò o. Mo receive àwọn voice note yìí o, but ẹ dárúkọ mi. Kálẹ̀ dárúkọ mi ni, màá gbé wá síta, màá wá bẹ́ èpè fún yín. Ọlọ́run gbọ́, màá bẹ́ èpè fún yín, confam ni mo sọ yẹn. Mi ò dúnkokò mọ́ yàn o, kéèyàn má dúnkokò mọ́ mi o. Tẹ bá ti kó gbogbo media pọ̀, ẹ jọ̀ọ́, ẹ máa yọ mí kúrò ńbẹ̀, ẹ máa yọ mí o. Ojú òní tí àwọn ọmọ yóò ní ṣìṣe o, àwọn ọmọ yóò ní rí bànújẹ́ o. Tí mo ti bànújẹ́ tí mo ti rí nínú ìrìnàjò Yorùbá Nation enough ju káwọn ìyá kan tó wá máa ṣe voice note kọ́ wá máa kó gbogbo wa papọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, enough is enough. A rí ara gba ọ̀rọ̀ sí jura wa lọ, a dẹ̀ nínú gbọ́rọ̀ sí jura wa lọ. Ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè bẹ̀ yín. So ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi alálùbáríkà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi share ètò yìí. Ọ̀rọ̀ tó wà lẹ̀, no going back náà ni. Alálẹ̀ ó sì jà fún wa, ilẹ̀ Yorùbá máa gba freedom.
Ní inú igbó Old Park ń bẹ̀, Ọ̀yọ́ Park tí wọ́n kidnap àwọn èèyàn síbẹ̀, wọ́n ròyìn wípé gbogbo bó ṣe ń wakùsà ń bẹ̀, return padà sọ́dọ̀ Mákindé àtàwọn caucus ẹ̀. The same inú igbó yẹn náà dẹ̀ kidnap tó kó àwọn èèyàn lọ. The same Mákindé ni ò dẹ̀ fẹ́ kí àwọn security, private security, kí wọ́n wọbẹ̀ torí ìjẹ́ títí ẹ̀ bọ̀. Ó lè gbà kí wọ́n gé àwọn aráàlú gbé kán pa wọ́n, ṣùgbọ́n torí owó tó make ń bẹ̀, kò fẹ́.
Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, àṣírí tí ń túbọ̀ báyìí o. Ṣẹ́yìn náà ti ń gbọ́. Ǹjẹ́ kí ni ìdí tí Ṣèyí Mákindé tó fi ń prevent olóyè Sunday Igbòho láti má jẹ́ kó wọnú Old Ọ̀yọ́ National Park? Kí nìdí tó fi jẹ́ pé nígbà tí federal government tó fún olóyè Sunday Igbòho ní approval láti lọ kojú àwọn ajínigbé, kí ni ìdí tí Ṣèyí Mákindé tún ṣe declare curfew? Àwọn wo ló lọ jólé olóyè Sunday Igbòho? Àwọn wo ló lead àwọn DSS lọ sílé olóyè Sunday Igbòho? Ẹ wò ó, inú fídíò yìí lẹ ti máa gbọ́ pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ kí n fi fídíò náà lẹ̀ kí gbogbo wa ká jọ wò ó. Ẹ má gbàgbé, ẹ bá wa click lé subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ fi ń tẹ subscribe fún wa, ẹ ò ní fi gbé ọmọ sin, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́, ẹ ò ní fi roko lọ́gbà ẹ̀wọ̀n o.
Ǹjẹ́ ẹ rántí wípé wọ́n kọ́kọ́ lọ jó ilé Ìgbòho kó tó di pé wọ́n lọ bọ́ sílé ẹ̀? Bóyá ẹ ṣì rántí gbà yẹn, nígbà tí Yorùbá Nation ń lọ lalala tó gbóná, wọ́n kọ́kọ́ lọ sí old house Ìgbòho ní Ìbàdàn bẹ̀ tí wọ́n lọ sọná sí i. Kì í ṣe Fúlàní ló sọná sí i, àwọn ọmọ kóòtù àjíire, àwọn súrì náà ni, àwọn auxiliary ni àwọn Mákindé àǹkó ni wọ́n gbéṣẹ́ náà fún. Àwọn ni wọ́n lọ dáná sun ilé Ìgbòho. Lẹ́yìn ìgbà yẹn kọ́, gbogbo bí wọ́n dẹ̀ ṣe lọ, tí wọ́n lọ sí ilé Ìgbòho, tí wọ́n lọ bọ́ọ̀sẹ̀, tí wọ́n fẹ́ pamọ́lé, wọ́n wà àwẹ́ ẹ̀ bọ̀ lọ́dọ̀ títí wọn. Ìgbà yẹn, àwọn àti Mákindé, wọ́n wà in good time, àárín wọn gún régé. Irú auxiliary báyìí, irú auxiliary kò ní fẹ́ kí irú Ìgbòho dún ní Ìbàdàn. Mi ì dẹ̀ mọ̀ reason why, torí kò sí ibi tó pa wọ́n pọ̀, wọ́n jọjọ́ mọ ògbóró, wọ́n jọjọ́ mọ líle náà ni. Auxiliary wà ní NURTW tìbàdàn, àwọn ọmọ union. Màámi Ṣadé lọ́tọ̀, ṣé dáadáa lẹ́wà mà? Love you, mummy. Àbí kò yé yín? Ìgbòho ó ń bá àwọn politician, is a politician, ó dẹ̀ tún ta ilẹ̀, ó ń báyàn tó bá fi ọwọ́ lágbẹ́ lójú, is an activist, ṣùgbọ́n wọn ò gbà tiẹ̀. Ní àsìkò yìí, wọ́n wà wí ẹ̀, Mákindé wà wí ẹ̀ wípé àwọn Buhari àpò àwọn Buratai, gbogbo wọn, Gumi, gbogbo wọn, wọ́n ń bọ̀, wọ́n fẹ́ wá bọ̀ sílẹ̀, wọ́n fẹ́ wá pamọ́lé. Wọ́n ti ṣe findings, wọ́n ṣe oríṣiríṣi. Ọlọ́run ò pa ó escape, ó survive ẹ̀. Tá bá wá rí àwọn olórí burúkú somebody tó bá ń bọ́ síta lónìí pé ẹ ṣèbó fún fence kọjá ni, ṣèbó gba fence ìrébọ́ ni, olóbùkún ni ẹ o. Pẹ̀lú statement yẹn, o ò mọye DSS tó lọ sílé Ìgbòho, o ò mọye ìbọn tí wọ́n dàbọ̀lẹ̀. Ṣebí gbogbo wa lápadà rí ilẹ̀ ẹbẹ̀ yẹn, ẹ̀jẹ̀ bí wọ́n ṣe wọ́ òkú Aláàjì àti ọ̀rẹ́ Ìgbòho, bí wọ́n ṣe wọ́ ọ́lẹ̀ tuurutu báyìí, bí wọ́n ṣe fi ìbọn da gbogbo everything lọ. Kí èèyàn tó fẹ́ lọ pa lé kó dẹ̀ ṣì survive, kó escape ń bẹ̀, Kí ẹ̀yin wèrè kan máa sọ wípé ẹ ṣe bó fo fence ni. Wàhálà ẹ̀ kó jẹ́ mí mọ nǹkan tó yẹ kó sọ pé ó tún ṣe tí ó yẹ kó ṣe. Anything tó bá wà available at that moment, òun ni ọlọ́pọlọ pípé, olórí pípé, òun ló máa múlò. Mọ̀jàmọ̀sá ní Yorùbá ní àmà kíkanjú lógun. Ibẹ̀ ni Ìgbòho ti ń bẹ̀rẹ̀ sí ní yàtọ̀ fún ìgbà ayé Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Ní inú ìyẹn, ọmọ Adéyẹmọ tún jẹ́ ká mọ̀ wípé akíkanjú lòun tó bá dọ̀rọ̀ pé ká fi dá lálẹ́ gàràgà, torí it takes the glory of God ní that minute yẹn tí gbogbo ẹ̀jẹ̀ á ti dàlúra wọn, nǹkan tó expect tó wà wí ẹ̀ tó kọ́kọ́ dé, gbogbo system àkọ́kọ́ blur, ojú ẹ̀ àkọ́kọ́ blur, everywhere á blur, àpò ìrònú gan abọ́dọ̀ lọ, wàá máa wò kí ló yẹ kó ṣe, gbogbo ẹ̀ àkọ́kọ́ dojúrú náà bí ẹsẹ̀ tẹ́lọ̀ bọ̀. Nítorí Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, ó mọ ọ̀nà tó bá ní pé kóun náà bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀pá lọ́jọ́ náà, kó máa wà in exchange pẹ̀lú àwọn DSS tó wá, ó lè survive ẹ, wọ́n má rí pa. Ṣùgbọ́n ṣe rò wípé gbogbo àwọn tí wọ́n kó nínú ilé wọn lọ sàbújá, ṣe rò wípé wọ́n á kó ẹyọ kan? Ṣe rò wípé wọ́n á kẹyọ kan? Kì í kò ní jẹ́ èèyàn méjì yẹn péré ni wọ́n pa ń bẹ̀, wọ́n á pa gbogbo àwọn tó kù pátápátá, ilé yẹn wọ́n á dáná sun. Ẹ wá ní Ìgbòho ṣàkíkanjú. Báwo ló ṣe ní oore ọ̀fẹ́ láti sáré ronú sharply ní that very tight corner tó ṣẹlẹ̀ yẹn pé ah, tóun bá ní kóun ṣe bóun ṣe fẹ́ ṣe ẹ̀mí àwọn eléyìí, ah, wọ́n dẹ̀ waste wọn o, àwọn ọmọ ọlọ́mọ, ẹbí wọn, ará wọn, má jẹ́ ṣe bẹ́ẹ̀. Ìjọ mi àtúnpàdé nítorí àwọn wọ̀nyí, jẹ́ kí n tẹ̀síwájú, torí tí Ìgbòho bá mú ọ̀pá lọ́jọ́ náà, tóun náà bá wọn ṣe tàtàtà, tó padà escape, àbí wọ́n ṣe léṣe tán wá gbé lọ or something, tí wọ́n dẹ̀ tẹpa gbogbo àwọn tó kó lọ, tán sì wà láyé, tán wà láàyè, tán ń bẹ lálàáfíà ara lónìí, tán ṣe Yorùbá. Tó bá jẹ́ wípé Ìgbòho ṣe bó ṣe wù ú, pé kò ro tiwọn ni, tí gbogbo wọn ti lọ, ṣé wọn ti nípa wọn? Ṣé wọn ní ti gbàgbé gbogbo wọn léni? Ẹ wá ní Ìgbòho kì í ṣe akíkanjú. Irú akíkanjú wo lẹ tún fẹ́ kó jẹ́? Ẹni ó fo fence, anything tó bá wù tó fi lè escape ńgbà yẹn, ọmọ ìyá mi, má dúró, má rọsẹ̀. One minute lásán ṣá yí ẹni tó bá miscalculate nírú situation yẹn, ẹni rẹ lọ ní. Respect Ìgbòho ṣá, ó ro tàwọn èèyàn mọ́ tiẹ̀, ó ro tara ẹnìkan. These are the people tó worth calling a leader, tó worth emulating, téèyàn lè sọ wípé mo gbà fún, mò ń tẹ̀lé, because mo máa ń sọ fún yín, mo ń rí ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ẹ̀kọ́ kọ́ lára wọn. Lára àwọn ẹ̀kọ́ tí mò ń rí lára wọn ni wípé kò fi bẹ́ẹ̀ jọ lójú lọ títí. Tó bá sọ̀rọ̀, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run máa pọ̀ ní ọ̀rọ̀ wọn. Kì í ṣe pé bíyá lójú eléyìí tán sọ kámẹ́rà tèmi àti wọn bá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ can bear witness. Wọ́n jẹ́ ọ̀kan tó páyà Ọlọ́run kan ni, kò sì sí lọ́rọ̀ ẹ̀sìn pé kinní kan tó bá wá rí bẹ́ẹ̀. Mi ò wálé ní láti wá market Ìgbòho, ọmọ yín ẹ ti mọ̀ lánàá kó tó dé ní, ṣùgbọ́n mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí situation tó ṣẹlẹ̀. Súrì ló sunkún yẹn ní bíi some weeks ago lórí ọ̀rọ̀ yọ̀ ń pè ẹ́, gbogbo oríṣiríṣi Mákindé àti Àgídìgbò wọ́n jọ ń fàfàfà toríṣiríṣi bẹ́ẹ̀. Ó padà dọ́dọ̀ Súrì. Ká tó dijú ká tó là, wọ́n ti wó ilé Súrì. Òun ló padà ṣe pé wọ́n declare wanted tó sá lọ. Bí wọ́n ṣe declare auxiliary wanted ní ọdún tí wọ́n gbé náà nìyẹn, tó kọ́kọ́ sá lọ, tí Mákindé declare wanted kó tó di pé wọ́n ṣẹ̀ tó wá tún gbé, tó ṣẹ̀ wá wà prison sẹ̀. Ẹ má yẹ kó yà yín lẹ́nu, Súrì náà lè wọ prison at any moment. Mi ò sọ pé kán gbé lọ prison o, bí Mákindé ṣe ń ṣèjọba ìta rí ni. Kí ni mo wá fẹ́ fàyọ? Ǹjẹ́ o rántí wípé ní àsìkò ìgbà tí auxiliary padà tó ń ṣe bí Ọlọ́run ní Ọ̀yọ́ State, ní ìlú Ìbàdàn bẹ́ẹ̀, Ìgbòho máa ń sá káàkiri àgbáyé, ó ń ṣọ́tò Kútọ́nù mọ́ Germany. Ẹ̀kọ́kọ́ tó bá rí Ìgbòho Nàìjíríà, bí ọkàn tèmi ṣe máa ń kó sókè lílé pé àwùṣà òòṣà àdúrà máa lọ lẹ́lẹ́lẹ́. Ó láyà, ọkùnrin yẹn láyà. Kí dẹ̀ ló fà á? Majority àwọn tó ń gbógun tì í sí ọ̀rọ̀ yẹn ò lu síta ni. Gbogbo message tí wọ́n send sí ni wípé wọ́n double challenge. Ìgbà tó lọ sí òkú màmá, the same set of people tí wọ́n gbógun tì lọ́wọ́lọ́wọ́ nísìn, wọ́n jẹ́ kó yẹ wípé wọ́n sọ ọ́ dé tìmí tí mo gbọ́ ni wọ́n tún bet lé lórí wípé tí Ìgbòho bá wọ jẹ́, tó bá wọ Nàìjíríà, pòun wá sí òkú màmá, tí Tinubu ò bá ti gbé, wọ́n bet lé lórí. Ẹ mọ many things, torí ibi tí wọ́n ti ṣiṣẹ́ yẹn dé lọ́dọ̀ títí wọn ni àṣebàjẹ́ ò ní gbàyè. Mo máa ń sọ fún yín, ẹ ṣe àgòfọ́tẹ̀ táìmù ìgbà tẹ́ bá ń ṣe á máa dàbẹ́ ní pé ó ń dùn, kò dé last. Ìṣẹ́jú kan tó bá yí bírí, á tẹ́ ẹ láyé, á tẹ́ ẹ lọ́rùn, á sì tẹ́ ẹ rì. Òun ni ìjìyà tí wọ́n ń jẹ lọ́wọ́ nísìn tọ́rọ̀ wípé Ìgbòho, ẹ̀rí pariwo Ìgbòho ni wọ́n pa, wípé Ìgbòho ó kówó fún media. Media mélòó ní Ìgbòho mọ̀?
Ní kíni iṣẹ́ ibi tó ti ṣe sẹ́yìn, ọ̀tẹ̀ tó ti ṣe sẹ́yìn, ìkà tó ti ṣe sẹ́yìn, àsìkò ẹ̀san ẹ̀ lélẹ̀. Òun náà ṣe ń rì, tó ń rì, tó ń rì, tó ń sink. Kò wá sí nǹkan tó sọ mọ́ tó gbójú ọwọ́. Òdì etí ló máa ń bọ́ sí létí gbogbo ọmọ Yorùbá. Kò sí nǹkan tí wọ́n ṣe nísìn tó bọ́ sójú ọwọ́ ọmọ Yorùbá. Òdì ló máa ń bọ́ sí, nítorí wọ́n ti hùwà ìbàjẹ́ sí ilẹ̀ Yorùbá. Wọ́n ti ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ nítorí àwọn fẹ́ débì kan, nítorí àwọn fẹ́ jẹ́ nǹkan kan. Wọ́n ti bà ayé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá jẹ́. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀, ó wá béèrè fún ẹ̀san. Ẹ wá ń pariwo Ìgbòho, Ìgbòho ló kó àwọn èèyàn síta. Ibo ni Ìgbòho ti kó àwọn èèyàn síta? Èèyàn media mélòó lórí Ìgbòho bá sọ̀rọ̀? Media mélòó lórí Ìgbòho sójú, àbí tó rí telephone number tó pé báyìí tó rí bá sọ̀rọ̀? Ní gbogbo ìgbà yẹn, auxiliary ṣe báyìí, ó máa ń sọ̀rọ̀ sí Ìgbòho ni. Ṣé ẹ gbàgbé? Tẹ́ bá nírọ́ ni, mo mọ̀ pé kí ẹ máa ń tètè gbàgbé nǹkan, ṣùgbọ́n ẹ̀yin máa rántí. Ṣé kọ́kọ́rọ́ ni àbí kòkòrò? Ìkan lára àwọn boys tó tẹ̀lé òòṣà gbà yẹn, wọ́n ní ìkan lára àwọn boys Súrì àbí auxiliary ní lọ́ngbà yẹn nígbà kan. Ẹ̀dẹ̀ tí mo ra àwọn boys wọ̀nyí, ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà Nàìjíríà, ọmọ Nàìjíríà of nowadays, ọmọ Yorùbá in general, ẹ̀jẹ̀ àsọ tiwa, majority ibi tí wọ́n bá ti ń rí nǹkan gain lọ́wọ́lọ́wọ́, ibẹ̀ ni loyalty wọn náà máa ń gbé sí. Ìṣẹ́pọ́n lóyà sẹ́ni yẹn náà, nǹkan tó ń rí gbà lọ́wọ́ ẹ̀. God bless you, Mimic. Wọ́n á máa sọ fún ẹ wípé àwọn lóyà, àwọn like, á máa pariwo orúkọ. Irọ́ ni o, orúkọ ẹ̀ ń pawó lọ́wọ́, wọ́n gain kankan ni. Ìjọ tí wọ́n bá ti rí nǹkan tó yán torí ẹ̀ pariwo ẹ̀ yìí, tọ́ọ̀ bá ti rí kinní yẹn lọ́wọ́ ẹ̀, tọ́ọ̀ rí kinní yẹn mọ́, ìjọ ẹ̀ ló máa mọ bó ṣe yé tiẹ̀ tó, especially ìnàkí Èkìtì. Bó ṣe máa ń ṣe nìyẹn. Tó bá ń fún ní nǹkan gbogbo ọjọ́, ó máa sọ di dandan, you must give. Ìjọ tó bá ti béèrè lọ́wọ́ ẹ̀, tó o bá ti fún, o ti dọ̀tá ẹ̀. Èèyàn tó bá ti fún lọ́jọ́ yẹn, bó ṣe máa kó àwọn èèyàn tó ti sọ̀rọ̀ ẹ dáadáa fún, ó máa padà lọ máa bà ẹ́ jẹ́ bẹ́ẹ̀. Á tún wá lọ máa sọ̀rọ̀ ẹni tó ṣẹ̀ ń jẹ lọ́wọ́ ẹ̀ ṣèṣe, á lọ máa sọ̀rọ̀ ẹ̀ dáadáa. Ṣé olóríire èèyàn kan máa ń hùwà bẹ́ẹ̀? Olórí burúkú ọkùnrin. Wọn ò ní loyalty síra wọn, ẹnu nǹkan tó fẹ́ jẹ nìkan ni. Auxiliary agbára tọlú, ó gbàgbé wípé gbogbo tó ń tán lọ́dún eégún bẹ́ẹ̀ ni ṣe rí ọ̀lẹ́ òrí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ọrọ̀rún. Babaláwo ò dífá ọrọ̀rún mọ́. Ifá ìṣẹ́jú ìṣẹ́jú lókùn tó ní láti dá, torí 1 second nǹkan lè yí bírí láyé ta wà yìí. Climate change, everything ti change, gbogbo nǹkan ti rí kò yéèyàn mọ́. Auxiliary fi ojú Ìgbòho hàn Atlanta ní àsìkò yìí, bí i 2 years ago, 3 years ago. Ó fi ojú Ìgbòho rí màbo pẹ̀lú ọ̀rọ̀. Ó wá ṣe báyìí, ẹ àwọn ń dà, àwọn làwọn wà ń bẹ̀, àwọn làwọn mọ̀, àwọn làwọn ṣe igbá kan ìgùdù. Ṣebí lórí pé ó bá Ìgbòho ṣe competition, kò lè wọlé, kò lè ṣe gbá, kò lè ṣàwo mọ́. Tí ìkan lára àwọn boys yẹn, kòkòrò tó ti wá wà pẹ̀lú Ìgbòho, ṣe bóun ni wọ́n attack bọ̀bọ̀ yẹn. Ọ̀rọ̀ tó ṣe bí ọ̀rọ̀ tí ò lórí, tí ò nídìí, ọ̀rọ̀ kékeré, wọ́n pa á nípa ìyà. Kò ń ṣe pé wọ́n tún pa á nìkan, wọ́n gé orí ẹ̀. Ọmọ Yorùbá ẹgbẹ́ wọn, wọ́n pa á, wọ́n gé orí ẹ̀. Abẹ́ ti gbàgbé ni. Auxiliary ń dà lónìí ní tí mò ń lọ nìyẹn. Auxiliary ń dà lónìí, ó wà lọ́gbà ẹ̀wọ̀n bí tó ti ń fẹ̀ wọ́n gbára, tó ti ń fẹ̀ wọ́n lògbà. Súrì tí auxiliary máa ń rán níṣẹ́ dé tòrutòru ọ̀hún dà? Ṣe bóun ló bú sẹ́kún tó ń gbọ́rọ̀ lẹ́nu èyí tó sọ sórí ẹ? Ọ̀gá òun wọ́n lò wọ́n, wọ́n wá yọ, wọ́n fi secretary ọ̀gá òun sí ẹ kìnnì kan ilé ẹ̀ lórí tí Mákindé padà wò ó. Ọ̀tẹ̀ ò gbé ẹ débì kan o, ọ̀tẹ̀ o, ìlara ò gbé ẹ débì kan o, àwẹ̀ kúkú gbẹ́rù kúta ọmọ lógo gógó bá lè ran ògo lọ́wọ́. Mo ṣe kìlọ̀. Ẹ jẹ́ a máa gbà forí, máa gbà fún níyàn. Bójú ọmọ kékeré ni tọ́lọ́run bá fi sípò kan tí mo mọ̀ wípé nǹkan tó ń ṣe mi ò lè ṣe, máa gbà fún ẹ. Mi ní sọ pé ẹ ó ṣe máa jó òun ẹ kíní kan kíní kan ṣe ráyé. Ìgbòho tí wọ́n wá hàn léèmọ̀ tó pè lóríṣiríṣi orúkọ lọ́dún náà náà tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, kò lè wọlé. Mò ń sọ fún yín wípé wọ́n expect freedom Ìgbòho in the next 10, 50 years. Freedom yẹn bá wọn lójijì, shock ló mú wọn, òun ló mú wọn tó ṣe tú tó sọra wọn di wèrè online, tó pariwo Ìgbòho, Ìgbòho, Ìgbòho. No, àwọn nǹkan tó ṣe wọ́n pọ̀ gan ni. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ media tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láti ilẹ̀, ẹ̀yin lẹ̀ lọ́rọ̀ yé. Àwọn àná dà, Ìgbòho tán ní kò lè wọlé mọ́, kò lè dúkútú, kò lè ṣe gbá, kò lè ṣàwo. Ṣé Ìgbòho ń kọ́ ló wá di ọmọ bàbá Tinubu lónìí? Ayé o, ayé o, ògbédìí fáyé o, ayé tó tó. Ilé ayé, ilé asán. Ìgbòho tí wọ́n sọ wípé kò lè wọlé, kò lè kúrú, kò lè ga, kò lè ṣe kankan mọ́ ní Ọ̀yọ́ State, tán bá rí wọ́n á gbé, tán bá mú wọ́n á ṣẹ̀wọ̀n, á gùn, á ṣe. Ìgbòho òun ló wá di ẹni tí gbogbo ọba aládé, gbogbo lóríire ọba aládé ilẹ̀ kóòtù ajíire ilẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ rí ní palace. Oníkálukú mú date, wọ́n mú time. Ìgbòho wá, Ìgbòho wá, Ìgbòho wá, ànídìí ẹ afẹ́ ẹ. Àwọn àná dà báyìí, àwọn sunkún, àwọn kan wà lọ́gbà ẹ̀wọ̀n, kò sí ìdánilójú ọdún táwọn máa jáde. Èyí tí ò tí ì wọ̀gbà ẹ̀wọ̀n nu wọn súrì, ìyẹn ń gé kàbámọ̀ jẹ, ó ń sunkún, ó ń ṣọ̀fọ̀ ayé ara ẹ̀. Ìgbòho wá dẹni ayé ń yẹ tí ìgbà sì ń sàn. Gbogbo àwọn tó gbé security ilẹ̀ Nàìjíríà, the whole of Nigeria dání lónìí, àwọn àti Ìgbòho bí wọ́n ṣe rí lélẹ̀. A ní láti máa mú picture, ṣẹ̀ṣẹ̀ máa mú picture wá, ṣẹ̀ṣẹ̀ máa wá sọ wípé ẹ wo picture, ṣé ẹ rí lọ́dọ̀ lágbájá, ẹ rí lọ́dọ̀ bàbá Musa, ẹ rí lọ́dọ̀ làkàṣègbè ni. Tó já sí wípé ẹkún tí ọ̀pọ̀lọpọ̀ ń sun online, ẹ tó bá ti ń lọ, kóhun náà mọ́lọ́pàá dání, kó mú àwọn kan dání, kó má dá ṣe é. Ìgbòho bá àwọn kankan ṣe, ó pa àwọn èèyàn kan mọ́lẹ̀. Ìgbòho ò lè pa anybody mọ́lẹ̀, torí ẹ̀fọ́ kì í lẹ́fọ́ láwo. Ayé tiẹ̀ ló gbé dání tó face. Ẹ̀yin náà tẹ́ ti gbé nǹkan dání tẹ́lẹ̀, ti jẹ́ nǹkan tẹ́lẹ̀, ẹ gbéra yín dìde, ẹ proof ara yín fún ìran ọmọ Yorùbá, kẹ wá wò bóyá Yorùbá bóyá àfún yín ní support or not. Ìgbòho jà àjà, Ìgbòho bẹ́ẹ̀ nìkan bínú, Ìgbòho fìrò ẹkùn báyàn jà. Ìrìn àjò ayé ẹ̀ òun ló rọra ń rìn wẹ́rẹ́wẹ́rẹ́, kò ṣe competition pẹ̀lú anybody. Ṣe rí ilé ayé? Ṣe ẹ ráyé? Mo ní ṣe ẹ rí ilé ayé bó ṣe rí? Mo máa ń sọ kinní kan wípé gbé kòtò ọ̀tá ẹ̀ mọ níwọ̀nba, má gbẹ́ lágbẹ́ jù, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó rò wípé ọ̀tá ẹ̀ ni tó lọ gbẹ́ kòtò ẹ̀, ó lè má jẹ́ òun kọ́ lọ̀tá ẹ̀ o, kó jára ilé ẹni, ẹbí ẹni, ọ̀rẹ́ ẹni, ẹni tó súnmọ́ ni gangan, àbí ìwọ gangan lè má ṣọ̀tá ara ẹ̀ kọ́ má mọ̀ ó lọ kó síbẹ̀. Ìgbà tó ti wá gbẹ jìjù ńkọ́, báwo ló ṣe fẹ́ jáde? Ẹ̀yin tèmi lórí TikTok, mi ò mọ̀ bóyá ẹ ní one or two things tẹ́ fẹ́ dá sí lórí ọ̀rọ̀ yìí. Ẹ kalẹ́, Mr. Kilo, olórí ẹbí, ẹ kalẹ́ o. Kọ́láwọlé.
Ẹ kalẹ́, kú àtàrọ̀ mà.
Yes sir.
Ẹ̀jẹ̀ bá mú tu bàbá tó ń sọ̀rọ̀ látàrí ìjà tó náà.
À ń gbọ́ yín.
Ṣe rí ìyá mi, kò ní rẹ̀ yín pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín Jésù.
Ọ̀nà yín á tún lájù báyìí lọ.
Àmín.
Àti gbogbo ilé aláyọ̀ pátápátá. Ètè mi kàn rí bẹ́ẹ̀ ni pé ṣe rí ìmọ̀ràn tí ṣìfù ń gbọ́ àti bọ́n ṣe ń hùwà ìgbésí ayé wọn yìí, ó dùn mẹ́mí, ó dẹ̀ dùn mẹ́lẹ́dàá mi gan. Ṣe rí pé wọn àti ẹ̀dá wọn ọ̀dá Mrs. Gani lóhùn, inú mi dùn. Tọ́ọ̀dá àǹtí Gani lóhùn, tó yẹ pé ètò ọ̀fẹ́lẹ́mọ̀ṣọ́ wọn ṣọ́ òun ló ń ṣọ́ lọ tiwọn. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àṣẹ àwọn tó nílẹ̀, wọ́n máa máa lọ rí, wọ́n máa máa bọ̀ rí. Ẹ tó bá ní wọn ò ní dé, wọn ò ní dé bá ní. Ẹ tó bá ní kò ní bọ̀, kò ní bọ̀, kò ní dé, kò ní rí. Pẹ̀lú ògo ọ̀tọ̀ Ọlọ́run, pẹ̀lú àtìlẹyìn àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ èní. Jẹ́rí ìyá ẹ̀yin ni màá yìí tún rọ̀. Ẹ jọ̀ọ́, kẹ́ má fi bàbá wálẹ̀ lọ́rùn, because tí wọn bá ti wọ ìlú tọ́wọ̀, wọ́n máa máa rí ọ̀nà, wọ́n máa máa rí ọ̀kan tó ń lọ. Kọ́lọ̀ má jẹ́ kí kankan burúkú kó gún wọn lẹ́sẹ̀, kó má ṣì wọn lọ́nà, kó má fọmọ dí, kó má fẹ̀mí wọn dí. Ìtàn jagun lé lórí pẹ̀lú ògo tọ́lọ́ àtìlẹyìn àwọn tó nílẹ̀ tó sílẹ̀, ẹ̀mí wọn á rí á kọjá. Orúkọ wọn tó wá ní parí nínú ilẹ̀ Yorùbá, because àwọn àìmọye nǹkan tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó yẹ pé oríṣi Sunday Igboho ní gbogbo ẹ̀ ló ti ń dópin. Àìmọye àwọn tí àwọn nọ́dánà, àwọn Haúsá, àwọn tó àìmọye ọmọ Yorùbá tó ti pa.
Tí wọn yé ọ̀pá chief náà, chief yé ni.
Wọ́n pa pa pa, kò kú, ó kú tì.
Ọ̀pá òkú, ó yé ni, ìyá mi. Gbogbo àwọn tó ń janu ẹ kò ní kankan, kò lóògùn kọ́ jẹ́ kí sójà ṣebí kan náà, ọmọ àti Gani, ọmọ Mrs Gani, ìkan mú wọn lọ́mọ mẹ́ta ló wá, ìkan tún mú ọmọ 30 ló wá. Ìwọ la fẹ́ gbọ́n sí pé àwọn sójà 30 ló wá. Ṣebí kan náà sọ pé sójà mẹ́ta ló wà tí babaláwo ibi tẹ́ ti máa mọ̀ pé àwọn family àwọn àti Gani, irọ́ náà ń gbé dání. Gbogbo tọ́lẹ́wù kan sọ, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ chief fúnra wọn gan pé àwọn kan fi tọmọlúwàbí sí i, ẹ pé gbogbo ète wọn, gbogbo ìmọ̀ràn wọn, àwọn náà padà ń sunkún sábọ́, àwọn náà padà ń sunkún sábọ́. Ẹkún yẹn rẹ̀ ní kò nínú ìdílé wọn kọ́ máa sún lọ. Èmi tẹ̀mí rí dé nìyẹn mà.
Ẹ ṣé gan ni, God bless you, sir. Ìjà tún lẹ́lòmíì tó fẹ́ dá sétò, ẹ fẹ́ fi kún tọ̀? Tí ò bá sí, ẹ jẹ́ ká bọ́ sí another one. Fídíò máa yí dáa.
Faqtulul mushrikin, gbogbo ẹlẹ́bọ, ẹ máa pa wọ́n lọ.
حيث وجدتموهم.
Ibi ẹ bá ka mọ́ ni ẹ pa sí.
وخذوهم.
Ẹ mú wọn, ẹ gbá wọn mú, ẹ jẹ wọn kutu wọn, ẹ gbá wọn mú, ẹ kì wọn mọ́lẹ̀, ẹ dè wọn mọ́lẹ̀.
واحصروهم.
Ẹ sé wọn mọ́lẹ̀, ẹ má jẹ́ wọn orí bí jáde.
واقعدوا لهم كل مرصد.
Tọ́ gbogbo ibi tí wọ́n bá máa gbà kọjá, ẹ dènà dè wọn.
فإن تابوا وأقاموا الصلاة وآتوا الزكاة.
Àwọn wọn ní kí wọ́n máa pa ẹ àwọn ẹlẹ́bọ àbí kọ́dà yìí pa lásán kọ́ wọ́n ní tẹ́ ẹ bá bẹ́ẹ̀ bá mú ẹ kì í gíra ẹ mú kú mu abẹ́ kọ́ bẹ́ẹ̀ gẹ́ lásán kọ́ gẹ́gẹ́ ẹ ṣe mọ́lẹ̀, ẹ má jẹ́ ọ̀sẹ̀ kínní kọ́dà kìí tó bá jáde nu wọn, ẹ máa dẹ́bu ẹ̀ sí gbogbo kọ́nà abẹ́ kọ́ ni wọ́n sọ̀dún làwọn wákà òdún làwọn kó làwọn sàdé gbogbo bí wọ́n bá gọ́sí ẹ lọ́dún de wọn bẹ́ẹ̀. Ẹ máa gbọ́n tó parí ayé àwọn Ọlọ́run wọn ni wa in taabu.
فإن تابوا.
Tí wọ́n bá wá túbá.
وأقاموا الصلاة.
Tí wọ́n bá wá kírun.
وآتوا الزكاة.
Tí wọ́n bá wá yọ sàká.
فخلوا سبيلهم.
A ẹ tún wọn lẹ̀ jẹ́ wọn lọ́la láàfin àgbàna.
إن الله غفور.
In as much tí mi ò kí ń like láti treat àwọn topic báyìí, bọ́ ẹ̀kọ̀ọ̀kan tí mo bá come across irú àwọn fídíò báyìí, ó máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi wípé bí gbogbo wa ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ń gbìyànjú wípé kí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kómi má tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Tí àwọn northerner tí wọ́n fẹ́ gba ilẹ̀ wa, wọ́n fẹ́ kó wa lẹ́rú, tí wọ́n bá wo gbogbo ọ̀nà wípé ọ̀nà wo náà fi lè conquer wa, tí wọ́n fi lè penetrate sí àárín wa, tó wá wò wípé nípa ẹ̀sìn mùsùlùmí wọ́n lè penetrate, tí àwa kan ta dẹ̀ ń jẹ́ kó yéra wa wípé ẹ̀sìn kan ò ní ẹ̀sìn kan lọ fún nílẹ̀ Yorùbá, torí àti wọnú ara wa. Ẹ jẹ́ ká fi ọpọlọ kún kínní, ẹ jẹ́ ká la ojú, ká ṣí iye wa. Tí àwọn northerner tí wọ́n gbé ẹ̀sìn sórí, tí wọ́n a rí nǹkan tí wọ́n fi ẹ̀sìn tó fi ń fira wọn ṣe ní northern part of Nigeria, kò sí nǹkan ìwú lórí kankan tó wú anybody, tó wú northerner lórí. Àwọn youth wọn náà ti gba gbogbo social media kan sí, tí wọ́n condemn bí wọ́n ṣe ń ṣe oríṣiríṣi nǹkan tí àwọn leaders and elders wọ́n ń ṣe ní north. Bàbá Awólọ́wọ̀ ti sọ wípé tó bá tó àsìkò ṣẹ́mọ̀ wípé bàbá gbé free education náà dé ọ̀dọ̀ wọn lọ́dún náà náà nínú history wa tá a gbọ́. Àwọn leaders and elders wọ́n kẹ̀yìn sí wípé bàbá Awólọ́wọ̀ ó fẹ́ wá là wọ́n lójú, ó fẹ́ kán máa look up to their face, ó fẹ́ kí wọ́n gbọ́rọ̀ sí wọn lẹ́nu àbí nǹkan kan. Boko Haram kò sáyè fún western education, torí free education tí late Awólọ́wọ̀ tó offer wọn lọ́dún náà lọ́hùn. Ìkanra àti ìbínú ìyẹn ó pẹ̀lú nǹkan tí àwọn northerners leaders and elders tó pàdé pọ̀ àpòpọ̀ tó jẹ́ kí bàbá Awólọ́wọ̀ débi tó yẹ kó dé, torí ó fà wọn ní free education. Kó wá máa wo free education tí bàbá offer àwọn lọ́dún náà lọ́hùn tí wọ́n reject, ṣe bóun ni Gumi àti the rest of their leaders of today náà fi hàn Nigeria government léèmọ̀. Kí ni ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ wá tiẹ̀ mọ èdè tí Gumi máa ń pè jáde wípé gọ́ọ̀mẹ̀ntì ní láti ṣe fún àwọn terrorists, àwọn ọmọ ẹ̀ bandit? Ta ló lè rán wa létí? Bóyá níbi comment section, ẹ̀yin tèmi lórí TikTok, mi mọ̀ bóyá ó léyàn tó lè rántí.
Kí ni èdè tí Gumi and the rest of northern leaders and elders tí wọ́n máa ń pè sí wípé federal government ó ní láti ṣe fún àwọn terrorists ọmọ wọn tó ń sìn? Ta ló rántí?
Ó kí pẹ̀kú ètò.
Ẹ ṣeun, bàmí kìlò.
Ẹ̀ka tí Gumi sábà máa ń sọ jù òun náà ni wípé kí ìjọba àpapọ̀ bẹ́ẹ̀ tí nǹkan tó kọ́ mi lómi nínú gbogbo nǹkan tí Gumi máa ń sọ jù ni wípé kí ló dé tí ò fi sọ fún Buhari wípé kí ó ró àwọn northerner, àwọn youth wọn, kí ó ró wọn ní agbára, tó fi jẹ́ wípé ìgbà tí Tinubu ló ṣe wá sọ wípé kí ìjọba ró wọn ní agbára àti wípé pàápàá kí ó pèsè ilé ẹ̀kọ́ ọ̀fẹ́, ó pèsè ẹ̀ fún wọn.
God bless you.
Mo rántí èsì ọ̀rọ̀ yìí ní gbogbo ìgbà náà wípé ta ni ó ró àwọn South West lágbára? Owó onípo, onírú, oníyọ̀, òun ni àwọn ìyá wa tán fi ra wà ní iléèwé títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ máa bí tòbọ̀.
Ẹ ṣé, bàmí kìlò. Mo ti ráwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi. Stella, ẹ ṣé. Wahabi Ibrahim Bamidele, integration of bandits, God bless you. Kúnlé Sulaiman ó ní free education. Bàmí ẹ bàmí Sulele Olúfẹ́mi, federal government gbọ́dọ̀ rán wọn nílé ìwé. Thank you. Ẹ ṣé gbogbo ẹ̀yin èèyàn mi, àjọ wà on the same page. Ẹ jẹ́ àgbékọ̀lé tó máa bọ́rọ̀ ẹni bá lọ ló máa kú. Ẹ kalẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò, bàmí.
Ẹ kú ètò mà, ẹ kú mẹ́ta mà.
Yes, Ọjọ́ kan pẹ̀lú.
Yes ma, mo bá yẹn rántí nọ́mbà yẹn orúkọ.
Àà, mo mọ̀ yín dáadáa, ẹ máa sọ̀rọ̀ yín.
Ẹ ṣe gan, ẹ ṣe gan. Ṣẹ́rí kí nǹkan tó fẹ́ ká mọ ẹ̀jọ̀ mà. Ṣẹ́rí mo, the Fulanis are not northerners. Kò yé yín mà. Kìíní yẹn, mo fẹ́ káwọn èèyàn mọ̀ kìíní dáadáa. Ẹ má claim Fulani mọ́ Nigerians. They are not northerners. The northerners are the real Hausas. Mo mọ̀ pé ẹ̀ náà mọ̀ pé ẹ̀ náà mo kọ́ mọ̀ pé ẹ̀ náà máa fẹ́. Àwọn Fulani.
Ṣebí ilẹ̀ Haúsá, ilẹ̀ Haúsá la máa ń gbọ́ tẹ́lẹ̀ nígbà tá a wà kékeré.
Bẹ́ẹ̀ ṣé pé káyọ̀ ká máa sọ pé they are Fulani from another country entirely. Òye wọn ń ṣe northerners. Ṣé kò tó ń pariwo sí? Ó lọ pray pé gbogbo àwọn tó ń kó wọlé wá láti Niger, láti Mali, láti Cameroon, láti Chad, láti Sudan, láti Mauritania, láti Guinea Bissau, Guinea Conakry. Ó fẹ́ jẹ́ kán fi style wọlé sí wa lára, kán claim you. Because ó believe pé numbers the population, numbers the power. So gbogbo tó ń sọ yẹn kò ń ṣe northerners. Fúlàní ló ń jà, kò jà fún northerners ẹjọ́ máa. But not lè lọ sí school. I could remember ní 79 gbàtà wọ́n lọ́wọ́ wá sí nígbà yẹn láti fi sí pm nígbà yẹn. Táwọn ní pé ní Kẹ́mi. Táwọn lọ́wọ́ wá gbàgbé bàbá ṣe máa lo helicopter tó fi campaign gbà yẹn. Gbà yẹn. Ṣẹlẹ̀. So the Fulani not ò ní Fúlàní. The Fulanis are not Nigerians. Wọ́n wá sí Nàìjíríà ni. Wọ́n dẹ̀ conquer àwọn Haúsá. But sísìn Haúsá ṣẹ̀ṣẹ̀ wọ́n wake up. Pé so they are not northerners.
At all.
Because bá a ṣe lo northerners, northerners yẹn máa fi gba alcohol not because northerners. No, they are Fulani. Jẹ́ ká máa specify direct a Fulani man, which is a Gumi. Ó fẹ́ claim Nàìjíríà, ó fẹ́ kọ́ ṣe kan tí ò ń ṣe, tí ò ń ṣe fún, tí ò ń ṣe ọmọ ìlú, fẹ́ kọ́ ṣe fún lóun ni. Ṣé kò lè sometime Buhari, torí pé Buhari is Fulani like him. Kò yẹ wọ́n dẹ̀ ti ní strategies wọn lẹ̀. Tó gbé tó ń pariwo tó ní ẹ bàbá Tinubu kò ṣe kíníkà education, irọ́ ló ń pa. Kò ń ṣe education ló wà pa. Wọ́n fẹ́ gbalẹ̀ ní wọn nílùú.
Ẹ bá mi ṣàlàyé, ẹ bá mi gbóhùn sókè fáwọn èèyàn mi kí wọ́n understand.
Wọn ní ìlú. Èmi ti gbé Mali dáadáa.
Wọn nílùú.
Mo ti gbé Niger, mo tó gbé ní Fúlàní. Mo ti gbé Cote d'Ivoire, mo tó gbé ní Fúlàní. Mo yẹ ti kọjá ní Burkina Faso, ọmọ ìyá mi ti gbé Burkina Faso. Ẹgẹ Fúlàní ò nílùú. Wọ́n fẹ́ claim Nàìjíríà kọ́ Nàìjíríà náà ti rí ayé tó ń jẹ. Wọ́n sọ fún yín sẹ́yìn pé the smallest Fulani in the government of Nigeria is a virus. Kò yẹ sí ṣé ìwà tó jẹ́ governor tó ń wà ní Nàìjíríà yìí, ìmúra tó ń múra, ìyá mi, ọ̀pọ̀lọpọ̀ fún yín, òun ṣe ìmúra Fúlàní. Wọ́n ń copy ìmúra Fúlàní láti fi convince àwa Nigerians pé tẹ́ bá lọ wo àwọn Fúlàní tó ń pààyàn yìí, bí àwọn Fúlàní ṣe máa múra exactly nìyẹn. Òbí dàgbà àwọn wèrè yìí, wọ́n ti mix mọ́ wa láti convince our Nigerians pé ah, okay, we are northerners or we are Hausas. Òun náà ṣe ń wọ agbádá Fúlàní. Lọ gbogbo àtó ń pààyàn ẹ̀ lórí agbádá lọ́rùn wọn. Ẹ lọ wọ, ẹ lọ bá ẹ lọ wọ fídíò yẹn lórí agbádá lọ́rùn Fúlàní. Pé bí Ben Laden ṣe máa ń múra, àwọn real Fúlàní ṣe máa ń múra. They are not Nigerians. Kò síbi tó ń bá Nàìjíríà kan. Sardauna of Sokoto is not in Nigeria, but be like pé wọ́n claim Sokoto
Wọ́n sọ di ìlú wọn máa wọ̀nyí lọ́wọ́. It's not from Sokoto State.
At all. Ṣé mo wí pé àwọn great great grandchild Usman Dan Fodio nìyẹn, after Ahmadu Bello tó fi dórí, after Usman, Ahmadu Bello, from Ahmadu Bello títí tó fi dórí Sultan.
Yeah, so ṣe even Buhari tó kú dànù yìí, wọ́n sọ pé Buhari is from Niger. Ó ṣe pé wọ́n ṣe Niger, wọ́n ṣe claim Nàìjíríà, wọ́n ṣe claim Niger. Niger ò ní sábà.
Wọn ò ní ìlú, wọn ò ní territory, wọn ò ní history.
Sábàrúmọ́ ni sẹ́ni the real people tó ní Niger, Sábàrúmọ́ náà tó wọ́n.
Sábàrúmọ́.
Èmi gbé Niger, Sábàrúmọ́ náà tó wọ́n. Ṣé náà tó ń ṣe owó Nàìjíríà yìí àbí? Tẹ́ bá mọ ẹni Haúsá tó àwọn èèyàn ń pè wọ́n lọ́sọ̀rọ̀ Haúsá tó ń ṣe owó. Haúsá ò ṣiṣẹ́ owó ṣiṣẹ́. Ṣé mo fi Ọlọ́run ṣẹlẹ̀ nípa tó ń ṣiṣẹ́ owó Nàìjíríà pápátá tó máa ní ẹ̀ ìwọ́n ṣe dọ́là, ìwọ́n ṣe kí They are from Niger Republic.
Fúlàní.
Mo fi Ọlọ́run ṣẹlẹ̀. Tẹ́ bá ní ẹni wọ̀ ẹ send nọ́mbà ẹ̀ sí mi, máa pè kó lè ṣe conference call pẹ̀lú ẹ̀, máa bá sọ èdè Sábàlúmọ̀ ẹ̀ mọ̀ kó wọ́n ṣe Nigerians. Wọ́n gbé pé tó bá ti dé, wọ́n máa múra bí Haúsá. Tó bá ti lọ kó Haúsá díẹ̀ díẹ̀, wọ́n máa sọ ọ́ nǹkan tó máa ń kọjú ní broken. Ẹ madam, ọ̀gá, you wan change dollar, you wan change, you wan change pounds, ọ̀tọ̀ yẹn tó ń mọ̀ nìyẹn. Tí kò máa ṣiṣẹ́ bá lọ pẹ̀lú wọn lọ títí ẹ̀ kò lè sọ English lọ́gbọ́n. They are from Niger Republic, they are not Nigerians. Haúsá ò ń ṣe owó, Haúsá máa ń ṣe nǹkan ọ̀gbìn ni.
Àwọn náà wà into farming tán. Gbogbo oúnjẹ tí wọ́n ń kó wá láti north tá a máa fẹ́ jẹ tomatoes Haúsá, a fẹ́ jẹ this Haúsá. Kí wá ní nǹkan gan tí Fúlàní contribute sínú Nàìjíríà?
No, they are not. Ṣe Fúlàní rẹ láti build any country. Tẹ́ bá sí kíní Conakry, yá mi sẹ́ kíní Conakry, ẹ bẹ̀rẹ̀ lọ àwọn èèyàn. Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n rà àwọn useless wọ́n ní kàn wọnú system. Tẹ́ bá rántí the former president of Niger Republic ṣe Fúlàní man. Òun ló ṣe ń gbé resources Niger tó gbé fún àwọn Faransé. Ṣé wà pẹ̀lú mi sí?
Ìgbà tí Buhari náà wà bẹ́ẹ̀, mọ̀ pé kó gbogbo owó kan tó yẹ kó fi build ilẹ̀ Yorùbá Nàìjíríà, bóyá lọ fi ń build Niger náà ni.
Òun náà ni mo ẹ ti kẹ́ ẹ̀ tiẹ̀. Ṣé rí àwọn ń build ìlú wọn tó wọn ní ìlú? Tẹ́ bá lọ́wọ́ ọ̀gbẹ́ni gómìnà ọ̀gbẹ́ Zamfara ní kó tó sọ̀rọ̀ gbàgbọ́ pé kán jẹ́ káwọn claim Borno, pé Borno tóbi gan. Táwọn onílùú torí tó ń ṣe NIN náà, wọn ò ṣe NIN tó dáwà ní Nàìjíríà no, wọ́n ṣe NIN torí wọn. Ìwọ́n wọ̀ pé tó bá ti wọlé, tó bá ti gba NIN ìyá Nàìjíríà, tó lẹ́ẹ̀ka tó pálí láti gba pálí wa. Ṣe gbọ́ mi sí? So kẹ́kọ̀ọ́ tó bá wọn máa lù máa wò.
Bauchi governor gan sọ, ó ní àwọn ti fi message ránṣẹ́ sí gbogbo àwọn Fúlàní tó wà ní the whole of Africa. Any Fúlàní tó bá ti fẹsẹ̀ tẹ Nàìjíríà bẹ́ẹ̀, automatically ó ti become a Nigeria citizen. He said it on a live interview.
Nàìjíríà ti rí ayé yẹn jẹ. Wọ́n mọ̀ pé àwọn Nàìjíríà tó mọ̀ yàtọ̀. Òye ok, mo fẹ́ gbàgbọ́ fèsì ṣe bọ́yẹ̀ tó ń kọ́ Umaru Dikko ni. Jẹ́ mọ̀ ibi tó ti wá.
Go. Ṣèbí Fúlàní lòun náà.
Fúlàní ni ìyá mi. It's from Mali, north of Mali ló ti wá, Dikko family. Ṣẹ́kẹ̀tì, but ẹ imagine tó kọ́ ní jẹ́ finance minister Nàìjíríà. Ṣé bó ni àwọn díàgbọ́n àti Buhari lọ gbé báyìí láti London? Tí kìíní ẹ̀ padà leak out. Ṣẹ́kẹ̀tì, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wúrọ̀ Dangote yẹn tó dẹ̀ claim ìlú yẹn tó sọ di ìlú ẹ̀mọ́ra lọ́wọ́. Ẹ̀yìn orúkọ báyìí. Tó kílẹ̀ expect tó Dangote tó ti gba Èkó sí, kílẹ̀ expect tó máa ṣẹlẹ̀ in the next 10 years, next 20 years, in the next quarter wà sí láyé wọn.
And that is why ta ṣe need a lot láti bá àwọn youth wa sọ. Àwọn youth wa jẹ́ àwọn ọmọ Gen Z, ah, ọ̀rọ̀ wọn lágbára díẹ̀ o.
Tẹ́ bá rántí mi, mo máa ń pariwo yìí lórí ètò yìí, ó ti pẹ́ gan.
Àwọn ọ̀rọ̀ àwọn Gen Z yìí lágbára díẹ̀, wọn gbọ́ pa o. Orí social media náà kàn máa takú sí orí TikTok yání shit. Àwọn nǹkan tí ò lórí tí ò nídìí náà máa ń ranṣọ mọ́.
Ẹ wo sí mo ti ń gbọ́ fún ìsìn pé Dangote náà fẹ́ fún ní tó ti rí kíní ní Ogun State yẹn sí ẹlẹ́ẹ̀tún wáyé. Ó ti wọ́n ló ti ń tẹ̀lé.
Ẹ fi ilẹ̀, ẹ jẹ́ ń ṣe é, ṣebílẹ̀ Yorùbá náà ṣe sí.
Ẹ yẹ Yorùbá ló ń ṣe sí, but kí ni ẹ máa padà ok ẹ rọ́ nígbà tó máa kọ lẹ́yìn o ní nígbà yẹn tán ní Dangote làwọn wá. Ẹ mọ ọkọ̀ tó ṣe tó ń dùn mí.
Ṣe fẹ́ gbọ́? Ṣe rí kinní yẹn, Yorùbá náà ti fi ṣe. Yorùbá wá, wọ́n kàn wọ́n ti ẹ̀ bìkítà fún anything mọ́. Wọ́n wá ṣe báyìí, anything kò kàn mí, kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Kì í ṣe ẹjọ́ Dangote. Àwa tá a ní ilẹ̀ gangan gangan gangan, ta ló yẹ kó máa ṣe stop and search? Àwọn nǹkan tá a bá sọ wípé àfẹ́ lóde náà bọ́yẹ wà yẹn, tó bá sọ wípé nǹkan báyìí wọn ò fẹ́, wọn ò fẹ́ o. Ẹ̀ẹ̀kan lè déédéé rí àwọn youth wọn lórí títì kan náà protest. Àwọn leader wọn, nǹkan tó bá ti rí pé kinní kan, wọ́n ti àwọn youth wọn síta. Ẹ jọ, kí ló dé tó ṣe jẹ́ wípé aráàlú gan ò ready àti ṣe kankan? Kò dé ṣe pé aráàlú ò ready àti ṣe kankan. Ṣe rí àwọn state governor wa, àwọn gangan ní number one ìṣòro tó wá ń jà wá nísìn. Ṣe rí gbogbo state governor South West, ẹni ègbé ló pọ̀ láàrin wọn o.
Àwọn ní ogun tó ń ja ìwọ àti èmi nísìnyí. Ṣé rí ọ̀rọ̀ security tó mẹ́hẹ̀ yìí, on a good day, kò síbi tó gbà kan state governor. Under local government ló wà. Àwọn local government ló yẹ kó wà, ló yẹ kó máa wá bí wọ́n ṣe máa partner pẹ̀lú àwọn private security, àwọn oríṣiríṣi nǹkan, gbogbo nǹkan tí state governor tí wọ́n wá ń ṣe fúnra wọn sìn, àwọn local government ló ń ṣe, bíi pé kí wọ́n san salary àbí oríṣiríṣi àwọn nǹkan kéékèèké kéékèèké lóríṣiríṣi. Ṣùgbọ́n àwọn state governor, wọn ò ní ṣe. Ẹ wá mi lè tó funny jù, torí àti mention state governor báyìí, ẹ ti rí wọn, wọ́n máa máa lọ ní wọn ò fẹ́ gbọ́. Aráàlú ò fẹ́ gbọ́ governor wọn. Èèyàn mélòó lára yín gan ló wá benefit látara governor yìí tẹ́ẹ̀kì fẹ́ kí wọ́n sọ̀rọ̀ wọn? Ó pẹ́ títí President Bola Ahmed Tinubu ṣe fídíò bọ́ síta, ó ní, "Go and meet your governor." Òun kó owó burúkú fún wọn díẹ̀ ní eléyìí. Mo ti mọ iye ìgbà tí mo ti pariwo kinní yẹn ipe kò yẹ kí ìyà kankan tún jẹ yín. Go and meet your governor. Kò sí, aráàlú ò ready àti lọ meet governor. Tinubu, Tinubu, Tinubu. Ọ̀rọ̀ security tó wà lẹ́yìn náà, àwọn gómìnà ló yẹ ká sunkún mọ́ lọ́rùn, ká fẹ́ já okùn ẹ̀mí wọn. Kí ló dé tí wọn ò gbowó sílẹ̀ kó jẹ́ kí àwọn local government chairman, local government chairperson, kí wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣiṣẹ́? Èyí iṣẹ́ wọn ready láti ṣe, wọn ready àti secure wa. Owó tó yẹ kó fi secure wa, wọ́n ń kó pamọ́. Ẹ wo private surveillance jet tí Mákindé tó lóun rà nígbàrà tí ọ̀rọ̀ Ọ̀yọ́ State, Ògbómọ̀ṣọ́ tó ṣẹlẹ̀. Ṣèbó ní one week, èèyàn tó máa wá fix ẹ̀ ó máa dé. Láti ìgbà yẹn sìn, going to 2 months sìn, àbí Mákindé ò tiẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀, aráàlú kò tiẹ̀ kí ẹ̀ mọ́.
Ẹ̀tàn náà ti bí ìlú ẹ̀, ẹ̀tàn yẹn dẹ̀ ṣe ṣiṣẹ́ lọ bẹ́ẹ̀ ṣẹ́gẹ̀. Ẹ̀tàn ẹ̀ kò sí iṣẹ́ ní ìlú ẹ̀ ti di pé olúkálukú sáfórí ẹ̀ gbà ẹ̀, wọ́n máa gbé, wọ́n máa gbé, because àwọn nǹkan tó ti ní síwájú kò ṣèlú tó pé freedom of speech wà. Ó ti yẹn sìn òkè tẹ́ bá sọ́ọ̀sì nínú àwọn ará yìí náà tó máa fún àwọn olóògbé ọ̀gbẹ́ni wa, ta ló ń ṣe sọ pé wọ́n ní báyìí.
Ẹ jọ, ta ló ń ṣe ló ń bẹ? Ẹ rí ẹni kí gbé yín sókè, mo gbé yín sókè, ẹ ṣáà rí pé yàn sọ̀rọ̀ lọ́wọ́.
Kọ́mọláfẹ́, mi ò mọ̀ pé ẹ ti start.
System yẹn tá a bá sì wà nínú yẹn.
Ta ló ń sọ̀rọ̀ gbogbo?
Ẹ fẹ́ parọ́ kan fún wa ṣe ní problem tí Yorùbá àgbẹ̀kọ́ tí ní problem ilẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ jù Kwara State. Tá a bá ti gba Kwara State padà, ẹ gbàgbé àbá ṣe security bẹ́ẹ̀ lọ, tí ẹ ṣe máa ṣẹlẹ̀ torí ibẹ̀ ní base wọn. Ṣe rí nǹkan tó là wá ní Jẹ́bà? Jẹ́bà sọ̀ ilẹ̀ Haúsá ti bẹ̀rẹ̀. Jẹ́bà sí bíbá bá mi ò bá ti dé Jẹ́bà, Jẹ́bà sí bíbá òun ní tọ̀dọ̀ wa. But as far tí a bá ṣe wà, tí Kwara bá ṣe ọ̀dọ́ àwọn Fúlàní, problem yóò lè tán láéláé, ó sì máa lọ bẹ́ẹ̀. Báwa tó kó àwọn àṣì máa bá bẹ́ẹ̀. Ìsìnlẹ̀ ká kú sí ká máa ṣe tí Fúlàní máa gbé ibẹ̀ yẹn o, ilẹ̀ Yorùbá ní káwọn tó lè jẹ́ Yorùbá kó máa operate bẹ́ẹ̀, because kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Wọ́n bá ti cross Jẹ́bà ẹ̀yà mi, wọ́n ti gbàgbára ṣẹ́gẹ́. So yẹn yà ẹ́ ó wà láti ká gbọ́dọ̀ kọ́kọ́ máa jà ó wà lára yẹn root problem wa tó ti tó wà jù nìyẹn. Ṣẹ́gẹ́ ìgbà tó mọ̀ mí.
Irú eléyìí tó bọ́ síta tó sọ wípé àwọn ẹlẹ́bọ, wọ́n ní láti pa wọ́n ní ìlú tó dẹ̀ mọ̀, láàrin society tó mọ̀ wípé àti oníṣẹ̀ṣe àti Kristẹni àti mùsùlùmí òun la jọ ń gbélé papọ̀. Ṣé irú máa yìí báyìí, tí ìyàwó ẹ̀ bá fẹ́ lọ sọ́jà, tó fẹ́ lọ ra nǹkan ọbẹ̀ wá, tó bá ti dọ́jà, á máa béèrè, ẹ̀yin mùsùlùmí tó ń ta ọjà ńkọ́? Àbí tó bá fẹ́ lọ ṣe anything, tó bá fẹ́ wọ public transport, wọ́n á máa wojú mùsùlùmí bẹ́ẹ̀. Kí ni gbogbo orí burúkú yìí? Ṣé kò yẹ kí àwọn gómìnà àdẹ ti pariwo wípé kí gbogbo, mò ń bọ̀ sà, kí gbogbo àwọn gómìnà kan invite gbogbo àwọn religious leader, not only in the Islamic way, mùsùlùmí, ìṣẹ̀ṣe, Kristẹni, kí wọ́n invite wọn, kó ní kálukú wọn kó lọ tọwọ́ agbẹjẹmọ́wọ́. Any preach tó bá máa dá họ́wọ́ ọ̀hún sílẹ̀, kí wọ́n stop ẹ̀. I really don't know ìwúlò àwọn gómìnà gan nínú society, nínú state wa.
Àwọn tó ń wá ìbò lẹ́ni kan lọ máa dá ẹ wọ́n ti jẹ́ bọ̀ ẹ àwọn tí wọ́n ti mentality wọn pé ó pẹ́ jù ọdún 8, lẹ́yìn ọdún 8 ẹ fèsì wàhálà yìí. Àwa la máa dìde. Awólọ́wọ̀ ti sọ pé tó bá ti tó táì la máa dìde. Ṣé à ń dùn ẹ̀lẹ́ gómìnà lọ́wọ́, à ń dùn ẹ̀lẹ́ àwọn local government lọ́wọ́ yẹn, ọ̀ lè ṣe kankan o, because à ń tẹ́ sọ yìí, wọ́n ṣe máa kó bẹ̀ tó máa di senate wọ́n ti ní second chance wọ́n fẹ́ lò gẹ́gẹ́ lẹ́yìn kò sí gbogbo ẹ̀ tó bá ti parí gómìnà ṣùgbọ́n lè lọ sí senate, wọn ní máa ṣe kókó lórí tó wà bẹ́ẹ̀. Wọ́n tún ṣe ilé iwájú nígbà tó wà senate náà bá jẹ́ president. Gómìnà kan lé president sí ní kò sí plan tó lè pé àwa la máa dìde, tá máa jà fún àwa.
But mo notice wípé àwọn aráàlú ò kì í like láti sọ̀rọ̀ nípa governors wọn. Even when you are talking, tẹ bá rí tẹ ẹ mú àṣìṣe yẹn jáde tí wọ́n rí confirm, wọn ò fẹ́ kí wọ́n sọ̀rọ̀ nípa governors wọn. Only federal, federal lóníkálùkù á máa pariwo. What is it? Ẹ má bínú, kọ́là, ẹ bá wa round ẹ̀ up, ìṣẹ́jú kan, àwọn èèyàn náà fẹ́ dá sétò.
Ok ma, ẹ ṣé, mo dúpẹ́ ma. Hello.
Àwọn náà máa tún rárá mi.
Mo ń bọ̀ lọ́dọ̀ yín sà, ìṣẹ́jú kan.
Ọlọ́run á ṣe àgbẹ̀jẹ̀ ká kí tó lọ́fẹ̀ẹ́ lómi.
Yes, sir. Ẹ ṣé gan ni sà, à ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Hello, thank you, ma.
You are welcome.
Ẹni tó máa ṣe ló wà ń bẹ̀ yìí. Tí ọ̀rọ̀ mi yé yìí.
Yes, sir.
Ẹ fún di October, ó máa ṣe. Ó ti bẹ̀rẹ̀. Ṣé bóun ló fún local government ní autonomy?
Ẹ.
Ó ti gba Kwara State lọ́wọ́ wọn.
Lọ́nà wo?
Tó bá ti gba October, ó ti gba, ẹ fọkàn yín balẹ̀. Tí ẹ kẹ́kọ̀ọ́ ní ìdàrú is doing it. Tinubu Jagaban is the best man in the world. Ẹ jẹ́ ká máa ṣe díẹ̀ díẹ̀. Nǹkan tó ti bàjẹ́ fún 52 years, kò sẹ́ni tó lè túnṣe lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀ni, kò sí abracadabra tó lè ṣe é.
Ọgbọ́n kan, ọgbọ́n kan, díẹ̀ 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 díẹ̀. À ń sọ̀rọ̀ Awólọ́wọ̀, ẹ jẹ́ gbàgbé nípa Awólọ́wọ̀. Jẹ́rẹ́ni tó wà ń bẹ̀ ní kí gbogbo wa ká fọwọ́ tì lẹ́yìn. Báwùsá sọ pé a káwa tó wà lẹ́yìn ẹ̀ máa sọ pé BCD, ká sọ jẹ́ ká máa realize pé àti dé tí wọ́n bí kẹ́rù má bà á tó ẹrù bá o.
Ẹ rí nǹkan tí bàbá Tinubu ṣe lẹ́nu ọjọ́ 3 yìí ni gbogbo èmi ní à ń kó mọ́tò wọlé, brand new car. Ṣé mọ̀ pé bí bàbá ṣe wọlé, wọ́n gbé tax yẹn, ó di òkè yìí, everybody ń wálà. Bàbá tún ti gbé wálẹ̀ o.
Ṣẹ́rí kan tó ṣẹlẹ̀.
Bàbá tún ti gbé wálẹ̀ o, from 20% to 10%, from used car from 10% to 5%.
Ṣẹ́rí kan tó ṣẹlẹ̀.
Wọ́n gbé wálẹ̀ nígbà
Ṣẹ́rí kan tó ṣẹlẹ̀ máa jọ fún ìṣẹ́jú 2.
Okay, sir.
Ṣẹ́rí nǹkan yìí ti bàjẹ́ láti 1960. Out of the 16 president in Nigeria ní 12 ló wá láti northern Nigeria. Àwọn ló bà Nigeria jẹ́ pátápátá pátápátá. Gbogbo owó tá a rí tó yẹ nígbà tí oil boom tó yẹ kán fi dá lé iṣẹ́ sílẹ̀ torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, tó bá ti di Friday lórí John one, wọ́n á ti múra pẹ̀lú girlfriend wọn lẹ́kọ̀ọ́. Nígbà ayé drum ni mò ń sọ yìí o. Ọmọ Èkìtì bíi tèmi ni ó ní drum ẹ̀dọ̀man, òun ló máa ń gbé party wọn jáde. Wọ́n á kúrò lẹ́kọ̀ọ́ ní Friday. Gbogbo owó tá a rí gbà yẹn yẹ kán máa fi dá lé iṣẹ́ sílẹ̀, wọ́n á lọ fi ṣe party ní London àti America. Wọ́n á ṣe máa bọ̀ ní ìdajì ọjọ́ Monday. Kò sẹ́ni tó question wọn gbà yẹn because àwọn ìyá wa òkè náà ń wù sí gbà yẹn òkè, but kò sẹ́ni tó mọ̀ gbà yẹn. Gbogbo nǹkan tá a ní làwọn Haúsá ti bá yí ẹ̀jẹ̀, wọ́n ti wó mọ́lẹ̀. Má jẹ́ àpèrèsì wọn kankan kankan o. Wàhálà tó bá ti fẹ́ fà báyìí nìkan fà kí Tinubu attack wọn. Tinubu yìí ní kẹ́ jẹ́ ká support.
Wọn ò dẹ̀ fẹ́ kí Tinubu rí nǹkan kan ṣe, in the sense that àwọn the same northerner náà bọ́ síta tí wọ́n sọ pé Tinubu ò ṣe kankan, insecurity ti take over gbogbo Nàìjíríà. Who are the people financing the insecurity? Àwọn wo ló ń sin insecurity? Àwọn wo ló ń finance insecurity ńlẹ̀ Nàìjíríà? The same northerner.
Ẹjọ́ mo fọlọ́ bẹ̀yìn ní next program yìí, tí wọ́n bá ti ń sọ pé Tinubu ò ṣe nǹkan, káwa Yorùbá ká máa sọ pé Tinubu ń ṣe bẹ̀bẹ̀. Ẹ ní next program yìí, ní next program yìí, ẹni Yorùbá tó bá ti gbógun ti Tinubu, ẹgbẹ́ ṣe pé tí ò bá ti ní Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa.
Báwo ló ṣe máa gbé ṣépè opinion?
Àwọn Haúsá ìdílé lọ́wọ́ fún wọn fẹ́ kó ní kankan.
Please, can I talk?
Yes, we can hear you.
Ẹ ti wá Èkìtì ló ti wá, àwa ò ní tọ́pù sí ti wa.
À ń gbọ́ yín.
Wa ní future wa láti afẹ́ lo future wa, fẹ́ lo street àtọ̀. Ṣẹ̀bọ́ àdédé àdúgbò níjọba wa mọ́. Ìyẹn mọ bàbá tí fẹ́ ti ní bàbá. Ah, mo fẹ́ sọ kinní kan fún yín, Yẹ̀mí dára. Ah, máa ń wo program yìí. Ṣe rí insecurity tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ọkàn gómìnà. Gómìnà ní àṣẹ lórí paramilitary, and we don't train paramilitary for terrorists. Ìbọn ayé ẹ̀tẹ́ lè rí lọ́wọ́ paramilitary òjùkálà. Àwọn tí terrorists gbé dání, GPMG, rocket launcher. Ayé ẹ̀tẹ́ lè rí lọ́wọ́ paramilitary. Paramilitary, they are police. So they don't train, they train police for public. Public wọ́n train wọn fún. Ṣé wá rí insecurity tí Nàìjíríà ní lọ́wọ́lọ́wọ́ báyìí, president ló máa ń jẹ, not governor. President ló ní àṣẹ lórí military. Àwọn mẹ́ta ní military: army, air force and navy. This is terrorist. Wọ́n terrorize ìlú ní. Àwọn eléyìí kì í ṣe nǹkan tọ́wọ́ ọlọ́pàá lè ká tọ́lọ́pàá fẹ́ face wọn. GPMG tó wà lọ́wọ́ wọn, tó wà lọ́wọ́ wọn, tó wà lọ́wọ́ àwọn general purpose machine gun tó wà lọ́wọ́ terrorist, ọlọ́pàá ò lè operate ẹ̀ láyéláyé. So anywhere tí ẹ bá ti rí terrorist ní country, that is for federal. Federal wọ́n dẹ̀ máa give order to the air force láti locate wọn, fighter jet. Àwọn army tó wà nísàlẹ̀ máa fún wọn ní all round defence, máa advance ọba wọn. It's my job, I'm army officer, so you understand? Problem tèmi béèrè mi ò sí kó tó kàn mí pẹ̀lú bàbá ṣe kinní kan, bàbá ò ṣe kinní kan, security ẹnìkan ló kàn mí bá ṣe ń para ìlú. Problem tèmi béèrè lọ́wọ́ wọn ni pé Ṣé ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì, ṣé ẹ̀ lè counter terrorist ìlú yìí ni? Báwo ni terrorist máa lágbára jù yín lọ tẹ́ máa negotiate pẹ̀lú wọn? What is that? Ibi tí mo ti ní issue pẹ̀lú anybody wọn nìyẹn. Gbogbo ìjọba dáadáa tó wà bẹ́ẹ̀ tó ń ṣe yẹn. How can terrorists overpower government nílùú ẹ̀ tán tán dẹ̀ romance wọn? Mo gbé àwọn ọmọ lọ́yọ̀ọ́ State tí ó yẹ kó lò 48 hours. We did it in Liberia, we did it in Sierra Leone, Sudan ní wọn tá àgbédè wọn ní Sudan ẹgbẹ́ Arab náà sọ òtẹ́dẹ̀ wọn yé wa àkọ́ńkà wọn náà. Mo wà ń bẹ̀ náà 2009. Báwo wá ni terrorist ṣe lágbára ju ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì tẹ́ ń ṣèjọba lọ? Jẹ́rí epo wọn nìkan wọn yẹ̀yẹ́ wọn ọ̀rọ̀ náà wọn nínú kò kàn mí. Terrorist wọ́n ṣe ń para ìlú ló kàn yín mi. Báwo ló ṣe máa pààyàn bó ṣe ń pààyàn yẹn? What? Yes. Your first primary duty is life. Life as a president. Life to protect the citizens, their life. Secondary school ní secondary ní coastal road, ẹni tó bá ṣàtúnṣe orí ẹ̀sìn ìdá coastal road mọ́. Tó bá ṣe iná lè ní àwọn tó bá ti padà ní wọn lè lo iná yẹn mọ́. You have to protect life first.
Bọ̀ kí ló dé tí kó tó kan President Bola Ahmed Tinubu? Because a gbọ́ wípé láti ìgbà regime bàbá Ọbásanjọ́ àtàtìkù òun ni terrorist ti bẹ̀rẹ̀ nínú Nàìjíríà. Ẹ jọ̀ọ́, kí ló dé láti ìgbà yẹn, gbogbo head of state tí wọ́n jẹ, kí ló dé tán eradicate ọ̀rọ̀ terrorist ní Nàìjíríà?
Hello, mama. Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́, ṣé dáadáa lẹ wà?
Yes, my question pé kí ló dé?
Mi ò fẹ́ kọ́ sí
Ẹ má bínú, ẹ ní sùúrù, èèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́, ẹ jẹ́ kẹ́ni yẹn land, torí tí gbogbo wa bá sọ̀rọ̀ papọ̀, a ní gbọ́ra wáyé o.
Yes, my question kan nìyẹn. Why terrorist ṣe máa lágbára ju federal lọ?
Rárá, nǹkan tẹ̀mí ń béèrè, torí ọ̀pọ̀lọpọ̀ wa, gbogbo wa, àwọn èèyàn sọ wípé bàbá Tinubu, bàbá Tinubu, terrorism ti bẹ̀rẹ̀ láti ìgbà ayé bàbá Ọbásanjọ́. Kí ló dé tí Nàìjíríà, gbogbo àwọn head of state tó jẹ kó tó dórí Tinubu, kí ló dé tí wọ́n ṣe stop kan eradicate terrorism?
Ok, nígbà táwọn eradicate ẹ̀, àwọn Jonathan, àwọn Ọbásanjọ́, Yar'Adua, all those, Buhari, tó wọn eradicate ẹ̀, nígbà tí ẹni tó lòun ní agbára òun fẹ́ ṣe, he just a word, give effective order to coerce. Àwọn méjì ló need: chief of army staff and chief of air staff.
Ṣẹ́rí brother mi, Ṣẹ́rí brother mi, ẹ mọ̀ nǹkan tẹ́mi fẹ́ mú jáde ní ọ̀rọ̀ yẹn ni wípé ẹ farabalẹ̀ kẹgbá láàyè mi sọ.
Force ló wà lókè. Ṣẹ́rí nǹkan tí mo fẹ́ Ẹ nídìí àwa fẹ́ future. Àwọn bàbá yìí tó ṣe ń gbọ́ mi, àwa náà fẹ́ future. We are youth and need wọn mọ́ is something I can do.
Ok, ó yá, ẹ fún mi ní another candidate yín, best candidate yín tó lè take over ní next year.
Ẹ ó dọ̀ mà, ṣé ẹni gbogbo àwọn tó ń pè ní kàbá mi ní jẹ́ kán ló 58 hours, níbo náà ti wá? Look at how.
Ìyá mẹ́ta, generation mẹ́ta náà gbà lọ́wọ́ ẹ̀. Tó bá wá fi bájú tó fi bá mú, tí Ọlọ́run ò jẹ́ kó bá ìrìn àjò yẹn lọ lónìí, tó ní oore ọ̀fẹ́ láti dá private security group sílẹ̀ láti fi ṣe ọmọ ìran kóòtù ajíire ilẹ̀ Yorùbá lóore, mi ò rò wípé ó yẹ kó lórí burúkú kan tó máa wò wípé kó nǹkan jókòó sí inú ilé òní kọ́lọ́fín ní comfort zone òun bí ti tèmi báyìí tẹ́ni mi ń kọjá living room òó mi ní ẹni white ṣe máa ṣe ò gbogbo private life mi fún ẹ. Tí n bá jáde, gbogbo nǹkan tí mo bá ṣe, why tí mo ṣe ní láti máa gbé online? Torí kíkiní lè ṣe kíni, kó lè mọ̀ wípé mò ń jáde, kó lè mọ̀ wípé mò ń live good, kó lè mọ̀ wípé kíni ooo ìkọ̀kan tí mi bá ní rí ọ̀nà gbégbà tí mi lè kó pamọ́, òun lẹ lè rí. My life remain with my life and my family, not social media. Mi ò ní láti wá ṣe prove anything for anybody online. Mi ò sọ fún ẹ pé celebrity ni mí, mi ò sọ fún ẹ pé ọba ni mí àbíjòyè, mi ò sọ fún ẹ pé mo jámọ́ nǹkan kan. I am somebody like you. Èmi náà kàn ṣe little tí mo lè fi support ìran mi ni. Ẹ yo, ìwọ media tó ti ń sọ̀rọ̀ látànà kó tó dé ní, tí orí ẹ bá pé bẹ́ẹ̀ ṣe ṣe media òfò orí burúkú, ẹjọ́ orí burúkú, èmi ni máa kọ́kọ́ gbé, èmi ni máa kọ́kọ́ sọ. For your information, gbogbo yín, ẹ má rò pé bí mo mọ Facebook yín o. Gbogbo yín, more than a year, if not close to 2 years, mo ti block gbogbo yín round. Ní ìmọ̀ nǹkan tẹ́ ń ṣe lórí platform, I don't know, I don't want to know, I don't care. So má rò pé ẹ wo ẹ kò réyàn, ẹ kò ṣe kinní kan, wọ́n envy, torí nǹkan tẹ́ máa fi mọ́ nìyẹn. Mi ò ayé ẹ̀ ò kan èmi o, ṣùgbọ́n tí Ìgbòho ni mò ń ṣe. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó yẹ kó ti upgrade lórí ọ̀rọ̀ sísọ, lórí kó present. Kò yẹ kó tún máa ṣe bí olórí burúkú. Nǹkan tí ò bá ṣẹlẹ̀, kẹ́ tún máa parọ́ ẹ̀ torí pé ẹ fẹ́ control traffic lórí platform yìí. Ṣé ti gbàgbé pé ayé èèyàn kan òun lẹ fi control traffic?
Torí traffic yìí báyìí, bí 20 million wú ẹ nísinsìnyí, kò ní kó dọ̀là kó ṣe fídíò kan kí 100 kó wú ẹ. Ìwọ tí ọ̀rọ̀ social media bá yé, ìwọ tí orí ẹ bá wà burú ló máa sáré. Ẹ̀yán ní láti wẹ̀ iye thousand ní láti wẹ̀, o ní láti trending gain. Àtijọ́ tó ti ń trending, kí ló gain níbẹ̀? Kí ni mo wá ń try láti sọ? Ẹ jẹ́ kó rí gbogbo wa jọ pé torí mò ń sọ, ẹ máa rò péré ni ẹ gba lẹ́tà o. Ok, ẹ believe pé àmà address yín àbí orí yín fẹ́ ti burú. Both home and abroad ni mò ń sọ. On behalf of Chief Sunday Adéyẹmọ Ìgbòho ni mo fi sọ̀rọ̀ o, kì í ṣe pé mò ń dá sọ o. Ìgbòho ló ní kí n lọ sọ o. Ẹ lọ pé Chief Sunday Adéyẹmọ Ìgbòho kẹ́ni dára sọ nǹkan báyìí, ṣé lóòótọ́ àbírọ́? Torí pé oníṣẹ́ ò ní jẹ́ kí iṣẹ́ òun bàjẹ́, olójú òní lajú ìsílẹ̀ kí tàlùbọ́ kò wọ́. Ẹjọ́ òfò àtàdánù tí ọ̀pọ̀lọpọ̀ wá rò online, ẹ̀yin àgàgà media tẹ́tí wà nù Yorùbá Nation tẹ́lẹ̀, ìjọ yẹ kẹ́ pẹ̀lú àwọn ẹlòmíràn jáwùrà, torí mi ní pé àwọn media yẹn lọ́bọ̀, wọn kì í ṣọ̀bọ. Èèyàn rẹ ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ media tí wọ́n dúró ti Ìgbòho, gbogbo ọmọ Yorùbá, both home and abroad. Ṣùgbọ́n mo kàn fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ fún yín ni, gẹ́gẹ́ bí òṣà ṣe sọ ipe gbogbo ẹ̀yin media, ẹ be calming down. Ẹ má fi òun bá Gani jà. Òun ò bá Gani jà, Ìgbòho ò bá Gani jà rárá rárá. Ó dàbí ìgbà tí wọ́n wá pè mí náà pé wọ́n fẹ́ parí ìjà fẹ́mi àti bá Gani. Mo dẹ̀ ní kó lọ sọ fún wọn wípé à èmi kẹ̀, èmi ò lè bá ìjọba Gani jà o. Ta ni mí tí mo fẹ́ bá ibà jà? Ilé bá Ganiyu Ìgè Adams, ilé bá jà o. Ó ló ń bá mi jà, òun ló lóun fẹ́ pa mí. Ó lóun bá dẹ̀ ti gbìjà ẹ̀dá, kí lolúwa ẹ̀ tún járí mọ́nú fún? Èmi ò bá wọn jà, you understand? Ìgbòho ò bá Ganiyu Ìgè Adams jà. Ìkíní, Ìgbòho ò bá OPC jà, any faction. Tó o bá listen sọ̀rọ̀ ẹnu Ìgbòho, ó ní kí gbogbo wa ká jọ kó papọ̀. Mi ò dẹ̀ tí ì mọ reason why tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ lẹ́ẹ̀sán ogun akíkanjú ni yín, ẹ lè kúrú, ẹ lè ga, ẹ lágbára jù Ìgbòho lọ, ẹ ṣe oríṣiríṣi. Mi àti ìmọ̀ reason why tẹ́ ẹ ṣe tí ì lọ pé máa yẹn ká ẹ sọ wípé ìgbà wo lẹ tún fẹ́ wọ inú igbó láti ṣàlọ́ o, pé kí nǹkan má ṣe wá o, ẹ̀yin náà fẹ́ tẹ̀lé wọn, àbí kẹ̀kẹ́ yìí náà kàn ti ẹ̀ kóra yín jọ ní méjì, mẹ́ta, mẹ́rin bẹ́ẹ̀ yẹn. Torí Ìgbòho ó wà lọ́yọ̀ọ́, ṣóun náà ló máa wà lẹ́kìtì? Ṣóun ló máa wà lóńdó? Ṣóun ló máa wà ní Lagos? Ṣóun ló máa wà ní Kogi? Ṣóun ló máa wà ní Kwara? Bí mo yẹn bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, Ìgbòho ò bá OPC jà. OPC ló ń wá gbogbo ọ̀nà láti sora wọn mọ́ Ìgbòho lẹ́sẹ̀ kí wọ́n lè wà relevant. Ìyẹn ní àlàyé tẹ̀mí tí mo hó yín. Ẹ̀yin media, ẹ má fi ìrù ẹkùn bá Ganiyu Ìgè Adams jà. Ẹ jẹ́ kí ìrù ẹkùn kó lórí kó láìṣe yọrí ire. Gbogbo media, Ìgbòho ní ká ẹ má fi ìrù ẹkùn bá Ganiyu Ìgè Adams àti OPC àbí any other private security ilẹ̀ Yorùbá. Ó lóun ò rán yín kẹ́ fi bá anybody jà, kẹ́ fi attack anybody. Ìkìdá iṣẹ́ tí òun bá ṣe, ẹ bá òun pariwo ẹ̀ kí gbogbo àgbáyé rí, kí wọ́n mọ̀, torí wípé wọ́n ti bà àwọn lórúkọ jẹ́ wípé content creator làwọn, wípé irọ́ ni wọ́n pa, wọn ò ṣiṣẹ́, wọ́n kàn ń ṣe húhù ni, sàkámàjẹ ni. Ṣùgbọ́n fún àwọn èèyàn, kì í ṣe wípé àwọn mọ̀ọ́mọ̀ fẹ́ gbé àwọn fídíò yẹn síta. Láìpẹ́ láì jìnnà, ẹ ò ní máa rí fídíò kankan mọ́. Ṣùgbọ́n ní àsìkò ìdí tẹ́ ṣiṣẹ́ rí fídíò ni wípé fún àwọn tí wọ́n ti bọ́ síta, tí wọ́n ti pè wọ́n lórúkọ tí wọ́n kì í jẹ́, tí wọ́n ti bẹnu àtẹ́lu iṣẹ́ tí wọ́n ń ṣe níwọ̀nba àti private security tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n ò fẹ́ kó gbérí, tí wọ́n sọ nísọ wípé ìrù ẹkùn o, ó fẹ́ fi tákà OPC, ó fẹ́ fi attack OPC ni, ó fẹ́ fi kó gbogbo ẹgbẹ́ tó kù gbá wọn mọ́lẹ̀, kó jẹ́ òun nìkan. Chief Sunday Adéyẹmọ ní kí n sọ fún gbogbo wa pé kò rí bẹ́ẹ̀ o. Ìdí nìyí, ìwọ tí ọ̀rọ̀ bá dẹ̀ yé, tó kì í ṣe alábòsí ẹ̀dá, bó ní nǹkan bá ṣe ní kò ṣe bá òun ṣe kan ni kò ṣe ṣe kó tó jẹ̀bi. Torí mo sọ fún yín láìmọye ìgbà, mo ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú lọ́ọ̀yà Ìgbòho lórí ọ̀rọ̀ ìlú ẹkùn. Media tó o bá, mo ń sọ nísìnyí o, media tó o bá kọ̀, tó sì sọ pé o fẹ́ control traffic lórí page ẹ̀ or channel ẹ̀, tó lọ mú ìrù ẹkùn tó lọ fi ń bá any other private security tó ń bàjẹ́, àbí Ganiyu Ige Adams, àbí OPC Àgbẹ̀kọ̀yà, àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wàá jẹ gbá o, wàá gba court letter o. Kò wá ní délẹ̀ tán, tó bá lọ bá ṣe Sunday Adéyẹmọ Ìgbòho pé kán wá bẹ́ẹ̀ dá sí, Ìgbòho ní dá ẹ lóhùn o, torí a ti ń ṣàlọ́ sí i o. Kò wá ní dìgbà kẹ́ máa sọ pé Ìgbòho ni mò ń jà fún, ṣe bóun ni mò ń defend kíní kan kíní kan. Ó ní nǹkan ti sọ̀rọ̀ nísìnyí o. Tẹ́ ẹ bá nírọ́ ni, tí ara bá balẹ̀ dáadáa, mọ̀ pé bàbá busy, wọ́n á ṣe voice note, á play ẹ̀ síta kẹfì tí ara yín gbọ́. Wọ́n ní ká má fi ìrù ẹkùn bá anybody jà. Iṣẹ́ tó bá fẹ́ support àwọn gẹ́gẹ́ bí ṣe Sunday Adéyẹmọ Ìgbòho, àwọn wọn bá nǹkan táwọn bá gbìyànjú tí wọ́n bá ṣe, wọ́n ní kó bá wọn gbé síta, kó o sì sọ̀rọ̀ ọmọlúàbí lé lórí, kì í ṣe láti fi attack anybody. Torí ibi tí ọ̀rọ̀ dé dúró nísìn, gbẹ́ngbẹ́ ti dẹkùn, kedere ti bẹ̀ẹ́ wò. Mi ò rò wípé ó yẹ ká tún máa pe Ganiyu Ige Adams mọ́ wípé ẹ yo orí ètò ààbò ilẹ̀ Yorùbá bí ìgbà tá a bá rí nǹkan sọ. Any media tó bá ṣe pé Gani, Wípé Gani o, wá bọ́ síta o, wá lọ jà o, wá lọ defend o, a jẹ́ wípé o ò lọ́rọ̀ mọ́ lẹ́nu, ọ̀rọ̀ ti tán lẹ́nu ẹ̀. Tó o bá dẹ̀ ní nǹkan tó fẹ́ present fún àwọn fans ẹ̀, ó ṣe dandan kó bọ́ sí online, jókòó bí a kò fi yẹn rest instead tó fi máa wátàwí wátàwí tó máa sọ ẹ́, tó máa gbé ẹ dẹ́wọ̀n. Bó o wà ní Germany, wà lọ. Bó o wà l'abroad, wà jẹ gbà. Bó o wà láfíríkà, wà jẹ́. Ó mọ̀ mí lánàá kó tó dè ní, mi ò rán anybody o. Tó bá jẹ́ ìwọ ló gbé nǹkan tí Ìgbòho gbé dání, wàá mọ bó ṣe máa rákà dédé ẹ̀. Iṣẹ́ tó bá ṣe, ẹ bá sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ ọmọlúàbí, ẹ má fi hàn ìyẹn ní kejì léèmọ̀. Then ẹ̀yin náà tí ẹ sì ń tẹ̀lé ṣe Sunday Adéyẹmọ Ìgbòho lọ sí inú igbó, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pè mí, wọ́n ní kí n sọ fún yín, àwọn fídíò tẹ́ bá ṣe ń bẹ̀, ẹ máa edit ẹ̀kẹ́ tó jù sórí igbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà ni wọ́n pè mí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ explanation tí à ń ṣe lórí àwọn bí Ìgbòho ṣe wọnú igbó láti lọ protect àwọn èèyàn bí oríṣiríṣi àwọn àlàyé yẹn, wọ́n ní àwọn ò ní ìdí ẹ̀ lọ títí. Àwọn fídíò tó bá di kàráǹgídá pẹ́ ní láti release fídíò, ẹ máa rárá fi balẹ̀ kẹ́ edit kẹ́ tó ṣe kíni, kẹ́ tó gbé jáde, torí àwọn nǹkan kan wà níbẹ̀ tí kò yẹ kẹ́ máa gbé jáde, tó yẹ pé tẹ́ bá ti fail láti edit ẹ̀, tó bá jáde, ó fa ọ̀tá fún Ìgbòho. Tó bá wá jẹ́ wípé lóòótọ́ àti lódodo ló nífẹ̀ẹ́ Ìgbòho, either ó jẹ́ family, ó jẹ́ ọ̀rẹ́, ó jẹ́ bí distance ní àbó súnmọ́, farabalẹ̀. Tó bá fẹ́ ṣiṣẹ́ Ìgbòho, má sáré kẹ̀kẹ́ kọlu mọ́tò. Ah, èmi ní kí n kọ́kọ́ gbé kí n lè reviews. Ẹ jẹ́ kó rí pé àtijọ́ tẹ ti ń gbé, ẹ ti gbé gbégbé nu Yorùbá Nation, ẹ dìye òtọ̀dẹ̀ ní nàá. Kí wá ní wèrè? Ẹ tún ti bẹ̀rẹ̀ wèrè ni. Meanwhile, Ìgbòho ò join ẹgbẹ́kẹgbẹ́ kankan. Ìgbòho ò bá àwọn anybody dá anything sílẹ̀ for now. Tó bá ní any láti sìn síwájú, tó bá ní any orúkọ group kan tó bá gbé jáde àbí anything tí wọ́n bá sọ wípé Ìgbòho mọ̀, Ìgbòho ò mọ̀ nǹkan kan pa ẹ̀ o. Irú ẹkùn security ilẹ̀ Yorùbá nìkan ní Ìgbòho gbé dání lọ́wọ́ ẹ̀, then support fún bàbá Tinubu.